Ètò Òǹrosì ò fi wá sílẹ̀ nípa tẹ̀mí o.
Ṣùgbọ́n fi wá sílẹ̀ nípa tara.
Kò fi wá sílẹ̀ nípa tẹ̀mí o.
Ṣùgbọ́n fi wá sílẹ̀ nípa tara.
Àgbo Òǹrosì tó ta di mẹ́yìn tẹ́lẹ̀ rẹ o.
Agbára ló mà lọ mú wá.
Àgbo Òǹrosì tó ta di mẹ́yìn tẹ́lẹ̀ rẹ.
Agbára ló mà lọ mú wá.
Ìsẹ̀yìn ó ti má gbára wá.
Ètò kékèké ẹ̀rí là fún.
Nísẹ̀yìn ó ti má gbára dé o.
Ètò kékèké ẹ̀rí là fún wa.
Ẹ̀yin tẹ́tí ṣàfẹ́rí ẹ̀ láti gbà ìwà o. Tẹ́tí ṣàfẹ́gbọ́ ẹ̀ láti gbà ìwà o.
Gbogbo yín ẹ fò fáyọ̀ o.
Ẹ̀yin tẹ́tí ṣàfẹ́rí ẹ̀ láti gbà ìwà. Tẹ́tí ṣàfẹ́gbọ́ ẹ̀ láti gbà ìwà o.
Gbogbo yín ẹ fò fáyọ̀ o.
Ètò Òǹrosì yóò ti tún padà dé o. Ọba ètò tún ti dé, ẹ ṣèbà fún. Ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i.
Ètò Òǹrosì yóò ti tún padà dé o. Ọba ètò tún ti dé, ẹ ṣèbà fún. Ìyẹ̀rù ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i.
Ètò yìí lè tó Òǹrosì. Ètò Òǹrosì yẹn ti tún padà dé o. Ọba ètò tó ti dé, ẹ ṣèbà fún. Ìyẹ̀rù ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa o kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i lọ.
Ètò Òǹrosì yóò ti tún padà dé o. Ọba ètò tún ti dé, ẹ ṣèbà fún. Ìyẹ̀rù ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa o kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i.
Ẹ wo mi, ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀ ó yẹ bá wa ròyìn fún. Pètò Òǹrosì tún ti dé lákọ̀ ọ̀tún. Lágẹ̀lú FM ló tún padà sí 96.7, òkè tó ga jù òkè o. Ní rédíò tó tẹ̀rù ètò Òǹrosì gbé. Àràbà ní bàbá Lágẹ̀lú ní bàbá wọn. Ta ló sọ pé kò pọ̀ kẹ́ẹ̀rí bó ṣe pọ̀ gan OPJ.
Ètò Òǹrosì yóò ti tún padà dé o. Ọba ètò tún ti dé, ẹ ṣèbà fún. Ìyẹ̀rù ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i.
Òjíṣẹ́ Ọlọ́run ní Gbóyèga mi Ìyẹ̀rú o. Ó wá jíṣẹ́ tọ́lọ́run rán fáyé. Kò wá ní ṣaláì jẹ lẹ́yìn pé kẹgbà fún. Ìgboyà ń bẹ fẹ́ni Ọlọ́run rán níṣẹ́ o. Ìgboyà ló ní kò kúkú lo oògùn kankan. Ànábì sànmọ́nì ìrè, ẹ jẹ́ ká tẹ̀lé o.
Ètò Òǹrosì yóò ti tún padà dé o. Ọba ètò tún ti dé, ẹ ṣèbà fún. Ìyẹ̀rù ibi tó ti rí ọgbọ́n àtòyè kọ́ wa o kò ní tán mọ́, ó sì tún máa pọ̀ sí i.
Ọpẹ́ àtògo ni mo mú wá fún bàbá olóore. Ọpẹ́ àtògo ni mo mú wá fún bàbá. Gbọ́pẹ́ mi o. Mo dúpẹ́ Jésù, mo ṣọpẹ́. Mo ṣọpẹ́ Jésù, mo dúpẹ́. Hallelujah sí ọ.
Hallelujah.
Òkè Hosanna sí ọ.
Hosanna sí ọba mímọ́. Hosanna sí Jehovah. Hosanna sí ọba ńlá. Hosanna sí Jehovah. Hosanna sí ọba mímọ́. Hosanna sí Jehovah. Hosanna sí ọba ńlá. Hosanna sí Jehovah.
Mo dúpẹ́ Jésù, mo ṣọpẹ́. Mo ṣọpẹ́ Jésù, mo dúpẹ́.
Jésù, mo dúpẹ́.
Hallelujah sí ọ. Òkè Hosanna sí ọ.
Ìwọ tó ń gbàdúrà tó dá mi lọ́lá. Hallelujah sí ọ. Ìwọ tó ná mi jẹ́ nínú tó gbé mi ga.
The reason why we sing, oh Lord our God.
Forever you will reign, praise your name because you reign.
Bí Sátánì pariwo tó dẹ̀ ń halẹ̀, àwa nírètí ó pé ìwọ lọ́ba.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
Bí Sátánì pariwo tó dẹ̀ ń halẹ̀, àwa nírètí ó pé ìwọ lọ́ba.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
Lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn, kò sẹ́ni tó lè pín ògo rẹ̀.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
You are the reason why we shout oh hallelujah.
Forever you will reign, we praise your name because you reign.
Hosanna, Hosanna sí Jehovah, kábíyèsí o, ìwọ lọ́ba.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
Ìwọ ló ń gbà wá lọ́wọ́ ikú, ààbò rẹ̀ dájú títí ayé.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
Ọba tó ń Ṣọlá tó ṣògo, kábíyèsí o, ọba láíláí.
Títí láíláí ó ń jọba, wa yìn ọ́ torí pé ó ń jọba.
Olúwa ń jọba, ọlá ńlá ló wọ̀ láṣọ. Ẹ̀mí ọ̀run jọba, àwa máa rí bí ní iṣẹ́ rẹ̀. Ọba ògo ń jọba, kí gbogbo ayé fi iṣẹ́ rẹ̀ hàn. Òǹlẹ̀ ní mímọ́, ológo jùlọ.
Ẹni tó jókòó
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ àtúnjí sáyé.
Tí ọlá rẹ̀ yọ, tí gbogbo àwa ènìyàn forí balẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀, Olúwa àwọn olúwa.
Ìjí tí mo jí, mo jí bájẹ́. Ìjí tí mo jí, mo jí bá ọrọ̀.
Òpin ohun gbogbo, Ọlọ́run ológo dídán tó tó sí nílé. Ọlọ́run alágbára.
Ìjí tí mo jí, mo jí bá làáfíà tí í ṣe àìkú bàbá ọrọ̀.
Gbogbo tọ́ sí o, àwa júbà rẹ̀.
Ẹni tó jókòó.
Mo gbàgbọ́ pé mo bá yín lálàáfíà ní gbogbo bòdòbòdò tẹ wà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ènìyàn forí balẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀, Olúwa àwọn olúwa.
Ẹ jẹ́ n fowó bẹ̀rẹ̀ ìgbésí ayé mi. Ẹ jẹ́ n fowó lo àárín ayé mi. Ẹ wá jẹ́ n fi owó lo alẹ́ mi gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Owó mi dà bá mówó.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple. Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instant. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ di aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prọfẹ̀ Wùmí Jésù Yíga. Prọfẹ̀ Peter Olúwabíóyè. Pásítọ̀ J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pásítọ̀ S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pásítọ̀ Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Wọ́n wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Tí yín mélòó gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́? Whitestone Souvenir ló rán mi sí yín lórí gbogbo èèyàn tó ti ìlú kan wọ̀lú Ìbàdàn. Tẹ́ ẹ ní nǹkan rẹ ṣe, tẹ́ ẹ sì nílò souvenir lóríṣiríṣi tó jẹ́ original pọ́nbélé, tẹ́ ẹ lè lò nínú ilé, tẹ́ ẹ lè fi sẹ̀bùn fáwọn onínáwó gbogbo lọ́jọ́ ayẹyẹ wọn, bí àríyá, ìgbéyàwó, òkú àgbà, ọjọ́ bí, ìsílẹ̀ àti fún àwọn ọmọdé. Ká sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pọ́jà gidi yapa. High quality stone mix blender yàrá tí ń bẹ lórí stone mix blender wa o, stone mix yam panda.
Àsọ̀sùdìyànlẹ́yọ̀ sọ́kà.
Back to school items, souvenir bags, high quality stainless pots tí doctor recommend pé ká máa lò nírú àsìkò yìí. Present iron, àwọn ògbàlódé lóríṣiríṣi, abọ́mọ̀fọ́ serving dish, rechargeable fans, gbogbo irinṣẹ́ tó wúlò fẹ́yìn kẹ́tìrà, solar fan, ohun èlò ní kitchen àti nínú ilé. Ó sì wò yín ká bá yín set up kitchen yín, a tún lè bá yín ṣe tí gbogbo kọ́lọ̀ ó sì jọra ń kulẹ̀lẹ̀. For the original souvenir, gbéra ńlẹ̀ máa lọ sí Whitestone Souvenir, Ìdí Àpẹ́ Odùduwà Building, directly opposite NNPC filling Station, Ìdí Àpẹ́, Ìbàdàn. Bó rajà lọ́pọ̀, ó lè pè 08069134989, 08069134989. Whitestone Souvenirs. Débi ọ̀rajà.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this is July. E plenty o, e boku. No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ni gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Lagelu FM 96.7.
Ó ń bọ̀ wáyé wọn nígbẹ̀yìn òyìnbó wọn. Ó ń bọ̀ wáyé wọn nígbẹ̀yìn òyìnbó wọn. Ó màmá ń bọ̀ wáyé wọn nígbẹ̀yìn òyìnbó wọn tó. A ó sọ fún wọn báwa ni yọ̀ wáyé òyìnbó wọn ni báwa ni yọ̀ wáyé.
Ẹ jẹ́ ká sọ fún wọn pa wà ládùn ayé. Ó yé wọn pa wà ládùn ayé o. A ó sọ fún wọn pa wà níyọ̀ ayé o.
Kò yé wọn pa wà níyọ̀ ayé o.
Àwọn ta ló sọ pé ó lè làlùjọ káyé ó mú jó?
Àwọn ta ló sọ pé ó lè làlùjọ káyé ó mú jó?
Talẹ́ni tó sọ pé ó lè làlùjọ káyé ó mú jó?
Talẹ́ni tó sọ pé ó lè làlùjọ káyé ó mú jó?
Bàbá màmá dìde mú jójó.
Bàbá màmá dìde mú jójó.
Broda sista dìde mú jójó.
Bọ́dá sísẹ dìde mú jójó.
Mo ti padà bọ̀.
Broda sista dìde mú jójó.
Bọ́dá sísẹ dìde mú jójó.
Mo kí wa kú ọ̀gìnìntìn.
Ayé ìbùnú Ádámọ̀ ayé gbẹ̀gẹ́.
À kú òtútù yìí.
Kò má sẹ́ni tó lọ́rùn láyé ń bí.
Òtútù eléyìí kárí.
Ṣé wọ́n tó lè ṣe káyé lè rí tiẹ̀ wípé ó ti ráyì?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún oorun àsùnjù.
Ẹni tó sọ pé òun owó ẹ̀kún ọmọ Ádámọ̀ ṣàwọ́ wá.
Bẹ́ẹ̀ bá lọ́mọ bí má máa pẹ́ kọ̀kọ́ ń yàrá ọkọ ẹ̀.
Bọ́bọ̀ dìde mú jójó.
Yọ dábọ̀ o. Ètí sì ń bẹ́ńlẹ̀ ẹ̀ tí màá bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀.
Tó sọ pé nìkan ò lè rí lárí náà.
Ló tún ń rọ́ṣọ ọmọ yàrá káàkiri ọ̀dẹ̀ yìí.
Bóyá òun ló ṣẹ̀dá òun.
Wọn náà ń pàṣán oyún ni o.
Wípé ayé gbọ́ o. Àgbọ̀wá búra bí ewé ò bá ṣe é rí náà. Àmọ́ bàgbàlagbà bá ti ń dàgbà.
Tó bá kí ẹ̀kì fún ọ, oyún ni o. Òye oṣù 9 lẹ́ẹ̀bà tó máa gbọ́.
Egungun tó ń bẹ lára òun bí ìtẹ̀ ìwé kọ́ lórí mọ́.
Ọ̀dẹ̀ ń tẹ̀sẹ̀sẹ̀ ń wá ọmọ yẹn.
Bọ́bọ́ bàbá dìde mú jójó.
Ẹ má ṣàfira.
Bọ́bọ́ bàbá dìde mú jójó.
Bàbá bá ń yàrá lọ́ọ̀kì. Ilé ìdáná kì í.
Bọ́dì yóò fòwúrọ̀ ṣiṣẹ́ ló tán.
Sitting room kì í.
Kó má dọjọ́ wálẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ wá bàgbà láǹgbà máa ṣe lá.
Inú ọkọ̀.
Bébí bọ́bọ̀ dìde mú jójó.
Ntójó yìí ọ̀ dà á lẹ̀. Ipa ẹ̀ ń tọrọ̀ lélẹ́rí ò ní lè ka.
Ẹ̀rẹ̀ mú jójó. Àlùjọ tó ń bẹ lẹ́yìn mi àjò àwòdẹ àmì ẹ̀mí.
Ọlọ́run lọ́mọ bíi ajímọ́tò kásùn mọ́jú lẹ́nu.
Tó sọ pa òlé làlùjọ káyé ó mú jó.
Talẹ́ni tó sọ pa òlé làlùjọ káyé ó mú jó.
Èmi ọmọ rísìn tí yóò fi máa tó gbé láàárọ̀ kùtù ọjọ́ Thursday.
Àbàgbà tó bá torí ẹ̀ pé òun máa kọ́lé mọ́lé.
Mo ríran sí ọ, o sùn mọ́jú.
Òun ni ó tẹ́hun lọ́rùn tó wá ń sáré ká.
Friday ní sọ̀rọ̀ èwo la ẹ̀sùn mọ́jú tiẹ̀ lónìí.
Àkàndójú délẹ̀. Ìtọ́gbẹ́ fojú délẹ̀ sí o.
Òórùn bẹ lójú Bíọ́lá Melody náà.
Ẹ̀dá fàyè pẹrẹ. Nítorí pé kúlù sẹ́yìn fani.
Ńgbà tó ń kún yomoyomo lóru sọ́ọ̀mà pé oníṣẹ́ làárọ̀ yìí. Dókítà ẹ káàárọ̀ ẹ kúṣẹ́ o.
Kúlù sẹ́yìn fani.
Ẹ̀hẹ́n.
Ìlàlà ò bá dé. Ẹni tó lànà wọ́n ń bẹ ní kòtò.
Obì ẹ̀mọ́ra yẹn ń sìn tiẹ̀.
Lẹ́gàsì tí wọ́n fi sílẹ̀ òun láyé rí wí.
Bí bá ń tò gbé.
Àwa tá ikú nínú.
Àìsùn rìkọ́dìn lóru ni.
Mọ̀jẹ̀ ń jayé jẹ́jẹ́.
Mo kí yín gbogbo bí ẹ ti ń gbọ́ mi láàárọ̀ yìí.
Gbà kan ò lólé ayé gbó.
Mo kí wá síkọ̀ àwùsì ìdòròmọ̀ àwùsì ẹ̀mẹ́rẹ́ tẹ́lúmẹ̀sà kárùbọ̀ àwọn àràǹbí ojúmọ́ ti máa wálé ayé.
Èyí tó ti fi sílẹ̀ má bàjẹ́ ò lọ́la oníṣẹ́ ńlá.
Òun ló sì lè tó yìí.
Ọmọléèwé dìde mú jójó.
Ẹ dẹ̀ mọ̀ wípé mi ò ní fi dùn yín rárá. Ọlọ́run mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Lẹ́ni ó lọ́tẹ́ kí tíṣì kò máa.
Mo ní wọ́n bá wí wọn láwọn ń gbádùn mi.
Ẹni tó lẹ́ni ó.
Mo bẹ̀ ọ́ ni Aláwù sáàtì.
Yé jẹ́jẹ́.
Má gbóhùn lẹ́nu mi o.
Gìràgìrà kó má pọ̀ lápò.
Ọlá àti tóbi rẹ.
Bí orí adẹ́tù.
Ọlá àná Muhammad sallallahu alayhi wa sallam.
Ìlàríkà àríkà bàbá.
Ọlá Ànábì Isa alayhi salatu wa salam.
Ìtara wájú ṣe sílẹ̀ ńlá àwọn èèyàn ń rí wí.
Ọlá ẹ̀yin àgbàlagbà.
Ǹjẹ́ ta lẹni sọ pé ò lè làlùjọ káyé ó mú jó?
Èdùmàrè má jẹ́ ń lọ àwọn mi o.
Ẹ jẹ́ ká kọ́ṣe lára Rasulu.
Òkèlè.
Ànábì Muhammad.
Ẹlẹ́rùfù.
Akẹ́ǹjẹ́ o, bàbá bá yòǹbó oníṣẹ́ ńlá.
Tajútajú. Ìnáwó jẹ́ máa lọ́mì má jẹ́ ń lọ àwọn mi o.
Ńlá ọmọ Abudulayi Muhammad Rasulullahi.
Mo kí ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò ilẹ̀ Nàìjíríà àti ní abroad.
Òjíṣẹ́ ńlá. Bàbá Bintura Sula bàbá Rukaya o. Bàbá Mulu Kulusimu bàbá Zainabu.
Mo kí ẹ̀yin olùkù mi. Ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
Bàbá Kọ̀sím nínú ọmọ ẹ̀ tó kúnjọ́ ilé.
Ìbẹ̀yìn olórin.
Tọ́lọ́hún fi sàtúrà kalẹ̀. Sura tó ń ká ó sẹ́.
Ìdí iṣẹ́ mi mọ́ wà.
Iná wa.
Mọ̀ ń gbọ́ tara mi lọ́wọ́ kì í ṣẹ̀ṣẹ̀.
Bali Kausar. Fasali Rọbíkà. Ọkọ̀ nànà wáyé ìsàtù. Wòlí àlàwùtà.
Olóòtú àgbà Túndé Ọláwúwo.
Ọkọ̀ àdìjájú àkúrẹ́.
Bó o ní o.
Èyí tí mú wọn mọ́ mi ṣe sílẹ̀ lọ́jọ́ ọjọ́ sí.
Yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ní ìkìlọ̀ wá dọ̀dọ̀ ìyá lóru èní.
Ara Ànábì Muhammad.
Túndé Ọláwúwo.
Ẹ bá mi yòǹbó Rasulullahi.
Yàrá òkú jìnnà síra wọn. Convenience lọ́la yín láàrin.
Ṣàìfàní.
Màmá kan bá lẹ́gbẹ̀ẹ́ ní etí sẹ́ ẹ̀kọ́ lé yàrá yìí. Àti wọ àti yàrá mi mo ní. Dán lóhùn.
Gbàdá o.
Lọ́wọ́ káàárọ̀ Túndé.
Fakun àdìsán àṣànà ìmọ̀ wá.
Àtúnjọ mú nǹkan lẹ̀ láàárọ̀ yìí.
Fi dunya sabilan. Muhibun muhibun bàtà mi ní àbíwí zaki. Mi ò lè torí pé n ó jẹ́ iná mọ̀ kí n máa sọ wípé bùrọ̀dá màálù máa wọlé mọ̀ràbà máa rà.
Ọ̀pọ̀lọpọ̀ ní dọ̀dẹ̀ tó bá fẹ́ fẹ́ mi.
Ẹ pẹ̀lú ògùn fi arẹwà ilé yín kọ́. Bùrọ̀dá àgbò pẹ̀lú àgbòràkùnrin ilé yín kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ adórí omi jẹ́jẹ́.
Yálà bí àná wà lọ́mọdúnkà gbogbo ẹran kọ́lé.
Àgàgà náà tútù.
Bí bọ́bọ́ dìde mú.
Dákun dákun. Bá ń sílẹ̀kùn dákun. Ọ̀dà ń ọ̀rà gbogbo tó fẹ́ hùn.
Ṣé ń kọ́ ní sí yín
Ń ọ̀rà bàtà ń pọn olówó run.
Àṣà táwọn ọmọdé sí yín o tèèyàn káwọ́ mọ́rí.
Ń fún ọ láṣọ. Ń ra dátà.
Bàgbàlagbà bá kọ̀ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ pẹ́ẹ́pẹ́.
Ń sanwó orun rẹ̀.
Bá
Owó sọ̀bù ẹ̀ má wọ̀rí ọ̀la ni ń fún ọ.
èèyàn yẹ pẹ́rẹ́ ní. Àwọn ta ló sọ pa òlé làlùjọ ká.
Jẹ́ ọ̀ràn mú kó ń bẹ̀ tán. Ṣé mo sọ bẹ́ẹ̀ sá? Ọkùnrin agbórí obìnrin jẹ́jẹ́ sọ́ra ẹ̀.
Ọlọ́mọdé dìde mú jójó.
Ntọ́ bá ní lè ṣe má sọ pé ó ṣe. Ẹ ń bá promise èèyàn. Tó jẹ́jẹ́ tí ò mú ṣẹ ìkà àti apààyàn ni.
Ni mo fi sọ pé iná mọ̀ọ́mọ́rìhù àbí sùn bá dà o.
Bàbá lórin tó hot báyìí.
Àdìsán
Òtútù ilé kìyàn mọ́lẹ̀ gbáà.
lè mọ̀ wá.
Gbáà. Àrẹ o.
Onírèsé.
Ẹ bìlẹ̀ pé ńgbà tára ẹ̀ wọnú ọ́fíìsì.
Ẹyin tó ti fi sílẹ̀
Ńlá gùn ni.
Onírèsé.
Máa wò pé inú ọkọ̀ ló ti jáde.
Ìgbàmọ́ o.
Dírẹ́fà ló sì gbé wá. Oògùn ti jẹ́ ìsìn bẹ́nu ọkọ̀ ẹ̀. Oníbọ̀dà ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ ayé mi pé ibi títí ń bọ̀ lọ́fà.
Onírèsé sì ń figbá lọ́wọ́.
Òkè sápátì ẹ̀mẹ́ta lóògùn kílẹ̀ ò tó mọ́.
Àgbàlagbà máa ṣòro.
Àrẹ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Oníṣàjọ tó ń kọ́ ní sẹ́yìn tèwé tàgbà tó mú jójó.
Àjọ mú nǹkan lẹ̀.
Bí ọdún 25 sẹ́yìn ni mo ti kọ́.
Mo kí lórúkọ Bíọ́lá Melody lójú ajúmọ́tò kan.
Àgbà ìṣòro bí ewé mi.
Dáfídì ọmọ ìyá Jésù.
OBM.
Kó má bàgbà máa ṣe láǹgbàlá.
Àbá àgbà.
Efúlà 40.
Ìyàkàbútẹ́rì fìlà yọ̀ wá gá.
Láwọn òyìnbó ń wí lọ́jọ́kọ́jọ́.
Ẹlẹ́bùyẹ̀rí fìlà.
Efúlà 50 kìíní ká ti pè yẹn fà.
Abẹ́ lọ́jọ́.
Àtọ́ ń bèlè o.
Káre.
Efúlà 60.
Báyọ̀ Oyèlékè. Èlékè.
Tí o bá lè hùwà àgbà tó lọ́gbọ́n lórí. Ta ló sọ pa ò lè mú jójó?
My bosom friend, good morning.
Àgbà Wàbúrà àgbà wàbúrà wàbúrà wà ṣe é.
Sẹ́yìn tẹ̀tẹ̀kútẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà wọn ni ìkà lọ́jọ́ ogbó.
Balógun bárúgbà tí.
Àwọn kan máa wo obìnrin tó fàìn náà ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wọ́n á máa bú ọmọ. Irú aṣọ wèrè wo lọ́wọ́ rádà dáhùn? Kí ni gbogbo kàtìkàtì tẹ̀ ń sí alẹ́ káàkiri?
Lánàá o.
Ọmọ àlè lọ́wọ́ ẹ̀wù lọ́wọ́ sọ́kíá. Ọ̀ràn ti gbọ́ wà kékeré pé téèyàn bá kọjá wájú ẹ̀ bá gbọ́ àwọn kékeré yóò bò ní.
Ọjà kan ń bẹ ó ń bẹ lọ.
Bàbá, gbogbo ní táyà ti ṣe ò ní bàjẹ́. Ẹ máa fàdúrà ran àwọn ọmọ kéékèèké báyìí lọ́wọ́.
Mo kà pàtì.
Àwa sì kéré. Ojú àjọ mọ́ wà.
Sí lọ́wọ́ ẹ̀ nìkan.
Ojú ọpọ́n ayò mọ́ wà. Àbórí ẹlẹ́gàn wá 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 try me. Try me kọ́ yẹn wò.
Àgbà wá búra bí ewé ò bá ṣe é rí.
Bọ́ọ̀bà béèrè yùn ilé ni ọ lọ, ọ̀rọ̀ yà bèjì ni ọ lọ.
Àmọ́ kúlù ṣe.
Kò wò bá gbàlagbà ṣe ń dààmú àgbàlagbà.
Kí lára àwọ̀ ẹ̀ bá.
Ee bọ́sẹ̀ bàbá ẹ ti dàgbà ẹgbẹ́ lọ sinmi rú ọkọ̀ wà lélẹ̀ báyìí. Bá ń gbé nǹkan mi máa hàn lé mọ̀.
Bá kí àdó sàmàdó.
Ìrẹsì ni ẹ̀ náà wọ́n máa ṣàkẹ́kẹ́ akẹ́kẹ́ akẹ́kẹ́ bú.
Dùwà bá dá. Síkìrù mi Àyìndé Adé omi ta fújì.
Sẹ́ẹ̀tì rẹ́kẹ́ á tó dá sí nǹkan kan láàárọ̀ yìí.
Wọ́n nínú ó bárù sáàtì. Báráyé bá ń gbógun bọ̀ máa dá wọn bá ń dìtẹ̀. Má jẹ́ kó wá àyè tẹ̀mí ọba fìwá mí kẹ́mi. Torí gbogbo nǹkan ló máa ń tọ́ o. Ọlọ́run ọba nìkan ni ó kù.
Rasidi Àyìndé mọ̀ ń bọ̀ lórí rẹ̀ lógidì lónìí.
Má jẹ́ kó wá àyè tẹ̀mí ọba fìwá mí.
Lónìí lọ́ọ́ gbọ́ wìrìwìrì lẹ́nu ntọ́ gbọ́ rí ń pa ààrẹ ọgbọ́.
Kẹ́yìn fani.
Mo sì mọ̀ pé ò lè má gbọ́ mi gbogbo ọjọ́ Thursday lórí ètò ń rọ́ọ̀sì.
Kó wá máa rí fún mi gẹ́gẹ́ bí tí gbogbo wọn.
Bọ́ọ̀ bá wá ráàyè gbọ́. Wọ́n ó ròyìn fún ọ.
Àgbà wa búra béèwé o bá ṣe yẹ rí.
Ẹ̀hẹ́n.
Àgbà wa búra béèwé o bá ṣe yẹ rí. Rọ́ lóhun tó ṣe fún Táíwò. Òun náà ni ó ṣe fún Kọ́hìndé.
Wọ́n ló ń pèsè fún Táílólú àti Kẹ́hìndé. Ló pèsè fún Dòwú Àlàbá Ìdó. Kí n tó lọ bá Àlàbá ayé sọ̀rọ̀ ẹ̀.
Òun náà ni ó ṣe fún Kọ́hìndé bèjì rẹ̀ ò bá bínú o. Tó bá wá ṣe fún Kọ́hìndé. Òun náà ni ó ṣe fún Ìdòwú Ìdòwú ò bá bínú. Tó bá wá ṣe fún Ìdòwú. Òun náà ni ó ṣe fún Alábà Bàlàbà ò bá bínú o. Ọlọ́run tó ṣe fún Táíwò ni ó ṣe fún Kọ́hìndé.
Lẹ́yìn Àlàbá kí ló tún kù?
Ó ṣe fún Kọ́hìndé, òun ni ó ṣe fún Ìdòwú. Òun ni ó ṣe fún Alábà. Kí yóò padà ṣe fún Dògbé. Ọba tó ṣe fún Dògbé òun náà ni ó padà wá ṣe.
Doha. Doha. Mo bí ìbejì, mo bí Dòwú. Mo fẹ́ bí Àlàbá. Mo fẹ́ bí Dògbé.
Yo, what are my people?
Mo fẹ́ bí Dògbé. Mo fẹ́ bí Dògbé. Níbo ló wà? Mo fẹ́ bí Dògbé. Èmi kìíní. Mo fẹ́ bí Dògbé. Mo fẹ́ bí Dògbé. Tí n bá bí Dògbé tán, màá tún wá bí Ìdòha. Màá bí Ìdòha. Tí ẹ ti jẹ́ sí wọ́n ní ọba ń bọ̀ ni. Ìbọ́lọ̀ ní ọba bọ̀. Mo bí Kẹ́hìndé. Mo bí Táyé. Mo bí Dòwú. Mo fẹ́ bí Àlàbá o. Mo fẹ́ bí Dògbé. Mo sì fẹ́ bí Dòha. Ṣé ìyáṣẹ́ rẹ́dì?
Gbogbo ẹ̀dá kọ́ lè máa tiraka.
Ṣé ẹ rẹ́dì mọ́mì ìbejì?
Ọlọ́run ló ń ṣohun.
Bẹ́ẹ̀ bá rẹ́dì ẹ jẹ́ ń bọ́ta o.
Ọlọ́run ló ń ṣohun gbogbo ẹ̀.
Àwọn tó fẹ́ bí Ìdògbé Ìdòha àti Àlàbá wọ́n ti rẹ́dì.
Ṣèdè o, àòye.
Ẹ sọ sáfẹ́ sọlé lálẹ́.
Ìsú mi o, tó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi.
Igi mú kọ̀kọ́ fi máa nà ó tó fojú nà.
Iṣẹ́ yẹn o.
Ẹ̀hẹ́n, ibi mò ń bọ̀ yìí débẹ̀ o.
Àòye.
Já sàwàdà díẹ̀.
Mọ̀ṣẹ́dé tó ló ti sú mi o, tó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi. Ní bàbá lókè bá parí iṣẹ́ yẹn o.
Òun ló sì lè tò.
Mo tún pẹ́ kan dèrè sáyìírì mi ẹ̀ bọ̀rọ̀ àti kọ́ọ̀bù mo ti dé.
Sẹ́ẹ̀ ti wà ń bẹ̀ mo ti gbé dé ntẹ́ dá sí rèé o.
Ìlẹ̀ àbábá kí mú rẹ o, ọmọ látòkùn ọ̀tọ̀ ń sọ.
Ọ̀rọ̀ márùn kan ń bẹ tẹ́ bá ń dá sílẹ̀ ní yóò gbé ètò èrò kò sẹ́ni náà ti ń bẹ lórí ilẹ̀ tí ò ní kàn.
Mo ti dé.
Nítorí náà ẹ tẹ́ pẹrẹsẹ àtàrí ẹ sì tẹ́ ti pẹrẹsẹ etí inú tẹ́jọ́ ó lò fọ́nrán ẹni tó lóko yín.
Ṣèbí ìlú London láwà o, Sídọ̀n Peter gbé ń bọ̀, Sídọ̀n P Ṣáìdì.
Nàìjíríà la máa wà báyìí.
Bí ọ̀rọ̀ màmá mi ni Ọlátòkùnbọ̀ màmá mi tó sọ pé àṣẹ̀ṣẹ̀ wọn o, àṣẹ̀ṣẹ̀ wọn ológbò.
Ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, Nàìjíríà la wà, Nàìjíríà la wà. Òṣùpá mi yóò dà fún ọ, ọ̀rọ̀ rẹ ò ní dàrú.
Wọ́n bá ṣe sì bẹ́ sílẹ̀ o, ìkan wí pé kò má sọ lọ́hùn o, ìkejì ń sọ pé Ọlọ́run ló dáyé.
Ibi tí mò ń bọ̀ gan rèé.
Lára wọn ṣeré láríyànjiyàn bá ṣe ṣì bẹ́ sílẹ̀ o. Ìkan wí pé kò má sọ lọ́hùn, ìkejì ń sọ pé Ọlọ́run ló dáyé.
Ẹ mú gègé, mo fẹ́ ká jọ pitobo èdè.
Láríyànjiyàn bá ṣe sì bẹ́ sílẹ̀ o, ìkan wí pé kò má sọ lọ́hùn.
Sinimá lọ wá wò ni àbọ̀ wá kọ́ èdè.
Ọlọ́gbọ́n yẹn ń fọpọ́.
Orí ọ̀nì tí ń gbẹ́jà mi ọ̀ ń bẹnu jẹ́ ọ̀ farabalẹ̀ gbédè tó wá kọ́ kó lè jẹ́ èèyàn.
Pé kò má sọ lọ́hùn, ìkejì ń sọ pé Ọlọ́run ló dáyé.
Ọlọ́run tó ṣe pé ó tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé, Ọlọ́run tó ṣe
Àwọn nǹkan tí mo fẹ́ yẹ̀wò láàárọ̀ yìí.
Kò tí ì sí bí.
Ó lágbára o.
Gbèyàn wí pé kò má máa yé wọn pé Ọlọ́run ló dáyé.
Ẹ dá sí i yóò sun yín. Ẹ mú báyìí kẹ́ kọ́lẹ̀: atúnniṣe, afúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe.
Ìkejì ń sọ pé Ọlọ́run ló dáyé.
Àní
Mi ń rìpítẹ̀ lẹ́ẹ̀mẹ́fà.
Ayé ọba tó ṣe pé ó tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé kò tí ì.
Ọlọ́run abẹ́ àkóso rẹ̀ náà gbogbo ń tà ń wí wá o.
Gbèyàn wí pé
Àtẹni tí ń rò ó ti ń sọ, àtẹni tí ń gbọ́ tí ó tún fọkàn rò ó tí ó sọ ń tọ́ jẹ́.
ayé.
Abẹ́ àkóso Olódùmarè tó dá mi lọ́wọ́.
Lára wọn ṣeré láríyànjiyàn.
Atúnniṣe, afúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe.
Sọlọ́hún.
Ìkan ló mú ń bẹ̀ ọ́ wàá tú.
Ló dáyé.
O lè wà nù ayé gbogbo ń tà ń wíwùn ní ń dààmú ẹ̀dá láyé nísìnyí tún tẹ̀dá ṣe.
Ṣe dọ́rùn tán ló dáyé ìpè wọn ṣàmàlà wá tún wà o.
Àbá ọ̀gbọ́n mi dáadáa.
Gbèyàn wí pé kò máa sọ lọ́hùn o, ẹjọ́ máa yé wọn pé Ọlọ́run ló dáyé.
Ọlọ́gbọ́n ayé ń fọpọ̀ lára wọn ṣeré láríyànjiyàn.
Ìwọ ló sì dá wa tó yàn wá.
Ìkan wí pé kò má sọlọ́hún.
A lè gbélé ayé láàbẹ́ nìkan kan ṣe.
Ló dáyé.
Ọba tó ṣe pé bó
Ta la fún ni ṣe, ta la fẹ́ ni ṣe, ta la sọ ni ṣe.
Ìpele ṣẹ̀mí kan.
Ẹ kọ́lẹ̀ dáadáa kí wàá máa yàn kọ̀ọ̀kan.
Gbèyàn wí pé kò máa sọ lọ́hùn.
Wọ́n bá dá sí atúnniṣe, afúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe.
Ọlọ́gbọ́n ayé ń fọpọ̀ lára wọn ṣe.
Ìwọ́n sá mú kan bẹ̀. Èmi sá gbàgbọ́ lọ́run ló pè mí tó sì yàn mí wá. Kò ní padà lẹ́yìn Adégbòyèga Ìyẹ̀rú láéláé fá àbàdà ẹ̀sà mi. King Sunny Adé, Ọlọ́run ló pè mí náà tó yàn mí, ìwọ nìkan kọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mọ̀ ń lọ bí tí wọ́n ti tú ojú òpó lẹ̀. Atúnniṣe, afúnniṣe, abániṣe, ayọ́niṣe, asọ́niṣe. Kí n túmọ̀ rẹ̀ pẹ̀lú àlàyé inú ayé tá à ń gbé yìí. Tó o lè sọ Yorùbá sọ ní Gẹ̀ẹ́sì. Ẹ máa wo nọ́mbà yẹn lẹ̀ tẹ́ ẹ dá sí. Kí n tó tú ojú òpó yẹn lẹ̀, 09123708675, 09123708675.
Olúwa ló pè mí.
Àbí láti ilẹ̀ òkèèrè, +2348142491006, +2348142491006.
Ìtàkìtà rán o.
Àbẹ́nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ̀hẹ́n. Nọ́mbà yẹn lẹ́ pè sí o tó bá tó àkókò ẹ̀.
Orí
Hello bàbá.
Ẹ̀lú ẹ̀kú ètò sà.
Ẹ ní dẹ́ni ẹ̀yìn láyè.
Lágbára Ọlọ́run, a ní wá yín.
Ẹ bẹ́ẹ̀ ni, a ní wẹ̀yìn náà tì.
Kódà ẹ̀kọ́ lẹ̀ ń kọ́ wa, ọpọlọ yóò ní jọba.
Ẹ mú kan bẹ̀.
Orúkọ tèmi ni Káyọ̀dé tí gbogbo ẹ mọ̀ sí Pòpò gbogbo mọ́gánná.
Sọ̀rọ̀ ìkan wo ló mú?
Mo mú abániṣe.
Abániṣe, abániṣe, ok, mò ń gbọ́. Ẹ lọ́ba tán.
Kí n fọ sí wẹ́wẹ́ àbí?
Ṣé ẹ fẹ́ kí n já yín ni àbí kí n gbé yín kò mbẹ́ àbí kí n bú yín, èwo ni kí n ṣe pọ̀pọ̀?
Ọ̀ya, ẹ bá mi, ẹ fún mi, ọ̀ya, ẹ fún mi nìyẹn.
Ẹ máa gbé bọ̀, ẹ máa gbọ́ bọ̀, ẹ máa gbé tó bọ̀, ẹ dákun, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀.
Arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kó sì máa kọrin. Ayé lè máa ṣátá. Ṣùkúṣùkú bámbám, ẹni ó bá wú kó bẹ́.
Bọ́ọ̀ bá ń bínú mo pọ̀pọ̀ wọ́n mo play yẹn fún.
Ẹni ó bá wú kó bẹ́.
Bọ́yá ọmọ gbàdá bẹ̀rẹ̀ ètò, bọ́yá ọmọ ń tà béèrè. Bọ́yá ọkà fẹ́ máa bí ń ṣeré lórí ètò tó jẹ́ pé ètò tó kì dáa ni. Ó kì dáa, ó kì dáadáa, ó kì dùn, ó kì dúndún, ó kì pọ́n bí àpọ̀n. Àbó sùn dá sí padà. Ẹ jẹ́ ń gbowó díẹ̀ náà ká tó tẹ̀síwájú. Afúnniṣe, atúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe. Ìkan ló mú un bẹ̀ ọ́ wà analyze ẹ̀. Kò sẹ́ńtì ń bẹ láyé tí mẹ́rẹ̀ẹ̀rin àbí márùn-ún yẹn ò ní kànú ayé. Gbé òkè.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Oh, me and Maggi so good together.
Kò sí náà kò sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà. Àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM *347*1004*1#, lórí Lágẹ̀lú FM *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè yóò wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn. Tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Ladies and gentlemen, the bride and groom are about to cut the cake.
Wait!
My love, wetin happen?
Before I marry you, the TV wey you promise, the fridge nko, where e dey? Washing machine nko, will I be using my hands to wash clothes in 2026?
Cancel this wedding. Relax, everybody. Who said I must buy everything once? I use CD Care. CD Care? Yes o, I dey pay small small. Fridge, washing machine, even solar system. Na CD Care.
Eh? So all those things don already dey house?
Abba, since last month.
Ah, pastor, continue the wedding.
Walk God up, join together. Why stress yourself? Get phones, TVs, solar appliances, furniture, and more on CD Care. Pay small, small. Zero interest, normal market price. Download CD Care today. Telephone 0707 454 3005.
CD Care. Pay small, small. Live big, big.
Miliki Special. Ajábalẹ̀ ètò tuntun nẹ́nẹ́. Pẹ̀lú àwọn boys Ọlọ́run tí ò ní rònú. Rẹ̀mí àti Rẹ̀mí. Rẹ̀mí Adésínà Big Man Presenter. Pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General. Láago 4 kọjá ìṣẹ́jú 15 di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Ẹtì Friday. Ní ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Entertainment program tó ta lẹ́nu bíi kìlìṣì. Ètò tá a fi ń ṣègbàládùn weekend. Èdè, àṣà, ẹ̀fẹ̀, ẹ̀rín àrín tàkìtì. Lẹ máa máa bá pàdé lórí ètò Miliki Special. Lábala lábala lẹ́tọ̀. Abala àkọ́kọ́ torin tẹ̀fẹ̀ níbi tí Rẹ̀mí àti Rẹ̀mí ti máa máa gbé yín débẹ̀ pẹ̀lú àwọn orin àlùjọ tó yí bóbó. Abala kejì, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ní ọ́fíìsì yín, láàrin ọ̀rẹ́ méjì, àwọn wo ni wọ́n yàn yín jẹ? Ẹ fẹ́ fẹjọ́ sùn tàbí ká bàjọba sọ̀rọ̀ lórí àdúgbò yín, ẹ pè wọlé ká bá yín dá sí. Abala kẹta ní pẹ́pẹ́ ọ̀rọ̀. Níbẹ̀ la ó ti máa fi ọ̀rọ̀ kan tàbí èkejì sí yín létí tẹ́ ó sì máa bá wa dá sí. Ṣé ti wá rí pé ẹ gbọ́dọ̀ má gbọ́ ètò lẹ́tọ̀ Miliki Special pẹ̀lú Rẹ̀mí àti Rẹ̀mí lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀? Miliki Special, ètò bàbá ètò.
Tell me, are you ready?
Tá a bá ṣiṣẹ́ látọjọ́ Monday, káwá fi weekend wa jẹ̀gbádùn lágbóṣágbó kò lẹ́jọ́ nù. Ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo dẹ̀ tún lè bùkà wọn sórí pé máa fi ṣì àpá wọn.
Ètò tó ń múlùú dùn lórí Lágẹ̀lú 96.7 FM túnbọ̀ ọ̀nà àràyọ lẹ́kọ̀tún ní gbogbo ọjọ́ Friday láago 1 ọ̀sán pẹ̀lú Kọ́láwọlé Adéníyì, Kọ́ládẹ́x International ni yóò máa gbé wa kiri lágbóṣágbó. Abala àkọ́kọ́ labala ó wà ń bẹ̀ tá a ti máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àríyá. Abala ìkejì labala pẹ́pẹ́dẹ̀, abala tó máa máa sọ nípa onírúurú ọ̀ṣọ́ tá a lè máa jù tá a lè máa tẹ́ lágbo wà ń bẹ̀. Abala kẹta ẹ̀wẹ̀wẹ̀ ní abala ẹ̀ ọ́dà. Níbẹ̀ lẹ́ẹ̀tì máa béèrè onírúurú oúnjẹ tẹ́ nífẹ̀ẹ́ sí tẹ́ fẹ́ jẹ ní pati. Ẹ pàdé Kọ́láwọlé Adéníyì, Kọ́ládẹ́x International, lọ́jọ́ Friday ọ̀sẹ̀ yìí láago 1 ọ̀sán. Ó máa ta lẹ́nu bíi noodles ₦100 pẹ̀lú àtàrodo 1,000. Ó wà ń bẹ̀, ó máa super.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Oh, me and Maggi so good together.
Lagelu FM 96.7. Lagelu FM 96.7.
It's Maestro on the beat, baby.
Àyìndé dé. Mo tún ti dé. Ọmọ ní kò ṣe. Ọmọ ní kò ṣe. Mo tún ti dé.
Mo ti padà, mo ti padà dé.
Ọmọléèwé mọ̀gbọ́n láwọn irú yóò.
Ẹ ti rẹ́kẹ́ kabẹ̀ tẹ́ ẹ fẹ́ pè. Má ti dé pẹ̀lú àkànlò àti ọ̀pọ̀n kí ọ̀là kéde.
Yìí mọ̀gbọ́n láwọn irú yóò.
Ẹ máa wá fi ọpọlọ àjàsọ àjàrọ̀ bí òwò aláǹtakùn ẹ máa bá ń fi tu.
Èbí mi
Ẹ̀hẹ́n.
Ó ń ṣojú ẹ̀ bá.
Atúnniṣe.
Pẹ̀ sí.
Afúnniṣe.
Ṣé wàá sùn lá?
Abániṣe. Ayọ́niṣe. Asọ́niṣe.
Àyájọ́.
Mú kàn bẹ̀ kó wá mi expand ẹ̀.
A ò jọ fàyàjọ́.
Hello.
Ẹ̀lẹ́ o, a kú ojúmọ́ o.
Ẹ mà ǹlẹ́ o, èwo lẹ mú o?
Mọ̀lẹ́ mọ̀ kú ojúmọ́.
Kí ló kọ yín, èwo lẹ mú o?
Ìyẹ̀rú ọpọlọ yín ò ní dàrú láyé.
Àyín. Àmì o, àmì o.
Ní tí mo máa ń rò ni pé ṣé ẹ máa ń sùn sá?
Àhín.
Torí kéèyàn tó wá ro gbogbo nǹkan márààrún yìí, wọ́n fẹ́ bára wọn mu. Ó mú ìpẹ́ ti ṣàìsùnmọ́júmọ́ ni.
Ẹ, Ọlọ́run ló lorun tó bá tó.
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni pé kí ni kí n báwọn èèyàn rẹ sọ lónìí o. Ọpọlọ yín ò ní dàrú, ibi tá ẹ ti mú ọgbọ́n náà jáde kò ní bàjẹ́ o.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run ẹ kò máa sọ mí, ẹ kò sọ mí, ilé ò ní já sọmọ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe wá rí nǹkan ẹgbẹ́ kalẹ̀.
Èwo lẹ mú o?
Orúkọ tèmi ni Mama T láti Wema. Sẹ́ni tẹ́ gbé kalẹ̀ yìí. Kódà mo sáà ń ronú pé èwo ni kí n mú.
Ó mú kan ni o.
Torí kò sí nǹkan èèyàn mú tí ò ní túmọ̀.
Wàláhì.
Mo wá mú afúnniṣe. Ṣé wá rí nínú afúnniṣe, afúnniṣe, abániṣe, bẹ́ẹ̀rù àrùn tẹ́ ẹ kà á lẹ́yìn.
Mú kan ni o, má lọ má nta máa gbọ́ nta jà sí iná o.
Abẹ́ ìkáwọ́ Ọlọ́run ní
Ìlẹ́gbàá rẹ lọ.
Mọ gbọ́ bá mi.
Mọ má Alájà mú kan ni, má bá mi fẹ́ ẹ lójú.
Ẹ èmi wá mú afúnniṣe.
Ọ̀ya.
Ẹ, tá bá wá ń sọ̀rọ̀ nípa afúnniṣe, ìkáwọ́ Ọlọ́run ló wà.
Aha, nso.
Ohun gbogbo téèyàn rí kọ́dà láyé yìí, Ọlọ́run fún un ṣe ni. Kọ́lọ́run wá fún un ṣe, irú nǹkan ìṣe lọ́wọ́ yìí nìsín. Ó ti fún yín ní ọgbọ́n, ìmọ̀, òye gẹ́gẹ́ bíi ti Sólómọ́nì. Mo tún wá gbàdúrà fún yín pé Ọlọ́run tún máa fún yín ní àlékún ọgbọ́n sí i.
Àmín.
Kí èèyàn tó kí wọ́n tó sọ pé à lágbájá dàdáńkátà rẹ, Ọlọ́run fún un ní nǹkan yẹn ṣe ni. Ẹ jẹ́ n fi kan ṣàpẹẹrẹ sà.
Ọ̀ya.
Ẹ rí i pé àwọn ọmọ tí wọ́n jí gbé àtàwọn olùkọ́ wọn yìí.
Olúwa o.
Tí Ọlọ́run ọba fún àwọn tán lọ ọbẹ̀ ṣe ọ̀sọ́gbọ́n tá a fẹ́ dá sí o.
Olúwa o.
Bẹ́ẹ̀ ni bàbá mi, Ọlọ́run fún wọn ṣe. Ẹ rí i pé kì í ṣe ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta tán ti débẹ̀, kì í ṣoṣù kìíní.
Ọmọ ga.
Tán débẹ̀ ni wọ́n rí wọn kó. Ṣùgbọ́n nígbà tásìkò Ọlọ́run ò tí ì tó, nígbà tásìkò Ọlọ́run wá tó, tó rí i pé kò ní méwu dání ló tó fún wọn ṣe.
Ó fún ìjọba ṣe. Ó fún ó fún ìjọba ó fún ìjọba ó fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àtijọba àpapọ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo sọ, ló fún ìjọba ṣe, kì í ṣe àwọn ajínigbé ni mo sọ tó ló tó fún ìjọba wa ṣe àtàwọn ológun wa tí wọ́n lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá ìkáwọ́ Ọlọ́run ló wà.
Ẹ ṣé. Má lọ, má bá ń lọ ọ̀nà bẹ́ẹ̀, má lọ, má bá ń lọ ọ̀nà bẹ́ẹ̀, má lọ ọ̀nà bẹ́ẹ̀, má lọ ọ̀nà bẹ́ẹ̀. N ó ju lámbà fún ọ tó o bá lọ bẹ̀, yóò da fún ọ pọ̀ dáṣẹ́tò ire kàbàdì.
Ire.
Kàbàdì. Kàbàdì nìyẹn. Ìwọ ń béèrè pé kí ni ẹ ń ṣe lọ, òun ló sì lélẹ́yìí. Ẹ máa wọlé, wọ́n máa gbé.
Ẹ má fagilé tí wọ́n kọ̀ ò kẹ́ má fi wèrè wé mi. Ẹni bá lò ló lè mọ̀ àbó lè ṣàlàyé.
Hello, mò ń gbọ́ yín o.
Ẹ ló yẹ burú afájá.
Ẹ dá sọ̀rọ̀ nínú afúnniṣe.
Ó fẹ́ tó orílẹ̀-èdè yìí. Ayẹ.
Atúnniṣe, afúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe. Ẹ̀mú kan bẹ̀ kẹ́ sọ̀rọ̀ lé lórí.
Atúnniṣe ọ̀kan náà nínú atúnniṣe ni ẹ bó ṣe wà yìí. Ẹlòmíín wà tó jẹ́ pé àtijọ́ àti mọ̀ ẹ́ ó le ó tó ayé ẹ̀ ṣe.
Èmi bí ẹnìkan, mo ń jẹ àǹfààní ẹ̀, mo ń jẹ adùn rẹ látọjọ́ tó pẹ́ láyé alálùmọ́lẹ̀. Ìwọ ló la àwọn tó kù lójú láti máa fún yẹn lẹ́bùn náà. Ṣé ẹ rántí Samuel bí tó yẹ ọmọ ìyá wòlíì tó ń kìlọ̀ ìwà?
Mò ń gbọ́ yín.
Mo ń jẹ ọlá rẹ, mo ń jẹ adùn rẹ, atúnṣe ni ẹ. God bless you.
Amen.
Ìyẹn burú afájà àlọ́ àti ètò bàbá ojó. Mo ti bá yín sọ̀rọ̀ lórí Facebook.
Ẹ sọ jáde kí gbogbo Nàìjíríà gbọ́.
Kí lẹ́ni kí sọ yìí?
Ẹ lẹ́tí bá mi sọ̀rọ̀ lórí Facebook, ẹ sọ kí gbogbo ayé ó tún gbọ́.
Rárá, kò sí wàhálà kankan. Àwọn oníkọ́ ẹ má ẹ ẹ máa fún mi ní ìkànnì, mo ti send account number mi. Mo ti send account number mi sí ọ. Ah, ó yẹ kó máa gbé àjọ wa ní látọ̀rẹ́ láyé aláàbò.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Bí máa ṣe máa jẹ gbádùn ẹ láéláé mi ni ẹ ṣé ọ̀rọ̀ ẹgbẹ́ àgbà ti dé. Ìdí àgbà ni ẹ.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ẹ kì í ṣe pé à ń tọrọ àwọn.
Ìdùnnú ló ń jẹ àgbà. Bàbá dáadáa. Ẹ dá sọ̀rọ̀ yìí pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run bá fún yín nínú ayé o.
Yeah, ìsè mẹ́ta.
Àtúnṣe, afúnniṣe, atúnniṣe, abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe. Èwo lẹ mú?
Mo mú atúnniṣe.
Atúnniṣe, ok.
Ní ọ̀kẹ́ olúwa kọ̀ǹtìn àríṣe àríyá látà àpáta àgbàdàn.
Ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ̀dá tó bá lọ fẹ́ obìnrin tó jẹ́ pé ńgbà tó fẹ́ obìnrin yẹn, ó fẹ́ nínú ilé tó ti kùn díẹ̀ káàtó fún wọn, tó wá fowó tún ayé ẹ̀ ṣe, ara túnniṣe nìyẹn. So irú bẹ́yìn náà ṣe wà ń sìn ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu yín tá à ń mú un lò, ẹ̀ ń tún ayé wa ṣe, iṣẹ́ atúnniṣe nìyẹn. Ọlọ́run ọba tó wá dáyé ọ̀run náà, ó máa ń tún ayé ẹ̀dá ṣe. Ó máa ń sọ olórí burúkú dolórí ire. Ó ti tún ayé ẹ̀ ṣe nìyẹn. So èmi tèmi nìyẹn fún ètò làákàyè yóò ní dàrú.
Ní agbára àṣẹ̀dá tó dá yín láyé, ní agbára ọmú méjèèjì tẹ́ ẹ mú lára ya yín, ní agbára mọ́jámọ́já tẹ́ ẹ forí kó wá sí dúníyàn, Ọlọ́run tó ti tún yín ṣe kò ní padà sọ yín di aláìní láyé.
Àmín, àmín, àmín Jésù.
Ẹ jẹ́ n fún lámbà kan, lámbà yẹn náà ní pàà.
Ọlọ́ládèmí Àṣàkẹ́.
Ta ló wà ń bẹ̀? Hello.
Mo dúpẹ́ pé mi náà wọlé lónìí.
Ah, ọ̀gá, àdúpẹ́.
Afúnniṣe.
Ńlẹ́fẹ́ ńlẹ́mú.
Òun ni mo. Ìdí ni wípé ẹni tọ́lọ́run bá fún ṣe ló mọ̀ ọ́ ṣe. Tí Ọlọ́run ò bá fún yàn ní nǹkan ṣe, tó bá ń sáré, wọn kàn ń sáré lásán ni.
Olódùmarè.
Ní gbogbo ọ̀nà, ká fún yàn ní nǹkan ṣe, ó máa ń jẹ́ kó rọ̀ yàn lọ́rùn ju pé kó máa ṣọ́ọ̀bù tàbí kó máa gbìyànjú. Tòtórí ìdí èyí, ní gbogbo ìparí gbogbo ẹ̀, ẹ̀ńtọ́ Ọlọ́run bá fún ṣe ló mọ̀ ọ́ ṣe.
Ẹ ṣe, ojú òní tí yín máa mi.
Èmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa púpọ̀, ó dáa púpọ̀.
Orúkọ mi ni fi Olúwa ni Lọ́mí Àdìo.
Ee, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́ládèmí Àṣàkẹ́.
Ó ti pọ̀ gan-an gan-an.
Òpó sílẹ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ má fagilé tí wọ́n
09123708675.
Ní balẹ̀.
09123708675 or +234814249100. Hello.
Hello.
Hello, bàbá àgbà.
Ọmọ ìṣe.
Ọjà ta ló ń sọ̀rọ̀ yìí?
Ayélábógún.
Ah, ẹ̀gbọ́n mi.
Ayélábógún láti Làlátẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi dá sí kínní yìí.
A rí i pé àwọn oníwàkà nínú àwọn àfa wọn ní gbogbo ẹni tó bá ń ṣe kó lè dá ọmọlàkejì Ọlọ́run ní òtún tẹ̀ sí àtúnṣe gbà. Tí ẹ bá ń tún yẹn ṣe, tí bá ń gungi lọ, tí ń tún yẹn ṣe, tí bá ń sọ̀kalẹ̀, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá làwọn tí ó ti tún ṣe ẹnu fi gbà á wọlé, wọ́n fi gbà á sílẹ̀. Ẹ̀kejì, gbogbo atúnṣe, ẹ̀san méjì ni wọ́n máa kó. Wọ́n ò kẹsàn lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ó tún kẹsẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n tún ṣe.
Kàṣà.
Ẹ wá rí o, àlùmọ̀kọ́ dára lọ́lọ́run, àlùmọ̀sá dábìlì ni Ọlọ́run ó ti kọ́ kádà, ṣùgbọ́n àwọn sábà bí eré Ọlọ́run rán sí wa, àwọn látúnṣe tó jẹ́ pé Níbi ẹnìkan bá sóríire, ẹnìkan náà dámọ̀ràn. Nígbà gọ́fìnà pọ́n yín lé, ẹ lè má mọ gọ́fìnà, ẹnìkan ní òpè ẹjẹ́ mú bàbá wa, bàbá yìí o, ká fún ọ ní ẹ̀ẹ́sẹ̀ tàbí ẹ̀kan. Tó àwọn èèyàn náà
Ẹ ń bá mi lọ, ẹ ń bá mi lọ.
Sóríire.
Atúnniṣe ni gómìnà jẹ́ fún mi, atúnniṣe.
Atúnniṣe ni gómìnà jẹ́ fún mi.
Tó ẹ Alẹ́ ẹ gbọ́ sà, ẹnìkan máa wò mí sùnsùnsùn ní ìwọ tí ń jíjọba jẹ.
Kò rí bẹ́ẹ̀ o.
Olóṣèlú ló ń tọ̀hún. Mo wá wò báyìí báyìí, mo wò báyìí, mo wọlẹ̀, mo wò ọ̀run sánmà. Iṣẹ́ kankan lẹ́yìn ó ṣe dé, iṣẹ́ kankan lẹ́yìn ó ṣe dá àyè kan kí wọ́n tó rìnà ríyàn.
Níjọba àkọ́kọ́, mo wà náà tún jàǹfààní gómìnà atúnniṣe ni.
Atúnniṣe ni gómìnà lọ́dọ̀ mi o.
So ní ìsìn ọmọye gbogbo àti mo lọ sáàjì rẹpẹtẹ tó jẹ́ pé kù bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ àwọn atúnniṣe wà.
Sẹ́ẹ̀ mọ̀ pé abẹ́ bàbá Sẹ́ẹ̀ pé abẹ́sẹ̀ káwọ́ ń bẹ àwọn ẹlẹ́nu wọn máa jò bòròbòrò tí wọn ò ní ní làákàyè àti gbọ́rọ̀ gidi jáde fún ẹni tọ́lọ́ ń ṣàánú fún inú ayé.
Náà. Ó sì ní ohun tí gómìnà rí tó fi pè mí, tó fi ṣe ní àwọn gbà mí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀, èèyàn ò lè máa gba káwọn èèyàn má sọ̀rọ̀ tàbí kí wọ́n má gbé. Ọlọ́run ló máa mú ẹ̀ borí. Èyí tó wá jà jù òun ni pé kí gbogbo akájá tún mi ṣe. Tí èèyàn bá rẹ́rìn kó sunkún, ó rojú wá sọ́dọ̀ wa, wọ́n rẹ́rìn kò. Òun lẹ́yìn àfi lè rí ayé gbé dáadáa.
Àtúnniṣe. Ẹ ṣé bàbá.
Alhaji Ọ̀mọ̀wé Ayélagbogbo láti Làǹlátẹ̀.
Ọlọ́run tó ti tún yín ṣe ò ní padà lẹ́yìn yín o. Ọlọ́run tó ti tún yín ṣe kò ní padà lẹ́yìn yín o. Ire. Ẹ ti sọ bíi mẹ́ta, ẹ ti sọ okùn méjì àti mẹ́ta ńlẹ̀. Okùn mẹ́ta: abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe. Ìyẹn ni mo fẹ́ ká lọ báyìí. Afúnniṣe ti pọ̀ ńlẹ̀, afúnniṣe ti pọ̀ ńlẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí abániṣe àti ayọ́niṣe àti asọ́niṣe, ó jẹ́ mẹ́ta. Òkè òkè la máa lọ. Ẹ̀ lóò tá wà ń bẹ̀ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ mà ńlẹ̀.
Ẹ kú ètò.
Eba.
Ìyá ọmọ bá ní pé o.
Àṣẹ.
Èyí ìwé mi dàrú.
Ẹ sọ̀rọ̀.
Abániṣe lèmi mú o.
Àti abániṣe, ọ̀yà ọ̀yà.
Abániṣe mo mú. Kọ́lọ́ ọmọ bá wa ṣe ni o.
Àmín.
Gbogbo ẹni tó lọ ń bá bá ṣe kò ní fún wàhálà kankan ṣe. Bí ti wulẹ̀ ọmọ. Nígbà tó lọ ń bá yín ṣe, ó wá fi ọ̀rọ̀ yín lọ́rùn báyìí. Kò sí wàhálà kankan fún yín.
Àmín.
Nígbà tẹ́ ń wọ́ọ̀kì káàkiri, ó dàbí èpò Ọlọ́run fún yín nígbà náà ni. Ṣùgbọ́n báyìí, Ọlọ́run ti bá yín pátápátá.
Àmín.
Débi pé wàhálà sí mímọ́ ẹ̀ sì ní rí wàhálà tẹ́ fi kú.
Àmín.
Ilé ayé Báyìí sílẹ̀ mi.
Àmín. Àmín o. Ibi ó kù sí kọ́ lọ́n bá yanjú gbogbo ẹ̀kọ́ sẹ́ńtì lánìí kò ní wọ ẹ̀sìn o.
Lóde mi náà yóò ti tèmi náà o. Wọlá aláhùn wàlá kúwátá
ìlà abilà ilà sí ẹ ṣeun. Ó kú abániṣe, ayọ́niṣe àti asọ́niṣe ńlẹ̀. Màmá tó pè ń Ọlọ́run ọbọ̀ ṣe ọ̀rọ̀ rẹ̀ ọ̀yanjú dalẹ̀, ò ní sunkún alẹ́ ló.
Olúwa ní sọlá.
Ọlọ́run ní sọlá. Ok. Alright. Ok gbà.
Ìsì mẹ́ta olówó lọ́lọ́.
Hello.
Kí gbọ̀ngbọ̀n mẹ́tẹ̀ máa jókòó ó di dandan. Super extravagance lọmọ èmi là ṣàkẹ́ mẹ́dọ̀. Baby, you catch my feelings, ah. I'm getting weak, ah. You dey shout.
Hello.
Hello bàbá.
Ìyẹn burú afájá.
Ẹ sọ̀rọ̀.
Àlà àṣejù bá bójú.
Ọlọ́run ló sọ mí lórúkọ yẹn.
Ojú ò ní tì í.
Àmín.
Ẹ máa mọ̀ sí o.
Àṣẹ Èdùmàrè.
Bó ṣe rí pé ẹ ga tó, àwọn ọmọ yín ọ̀gá jù yín lọ.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ayé ti mọ̀ yín lọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run tí ẹ fi dẹni àná, Ọlọ́run mọ́jọ ọ̀tọ̀ sí i.
Àmín Ọlọ́run.
Gbogbo tí ń jà pìrìsẹ́ńtà, wọ́n mọ̀ yín pé bàbá àwọn lẹ̀ fi. Wọ́n gbà sọ pé bàbá ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Ọlọ́run mọ́jọ ọ̀tọ̀ sí i.
Àmín Ọlọ́run ọba mi o.
Ẹ bá wọlé iṣẹ́ rédíò míì lọ báyìí, tẹ́ ẹ bá tó ju kọ́mẹ́dì lẹ́yìn tá a ti máa ń pàdé lápá àtọ̀hún yẹn. Màá ní bàbá yìí.
Bàbá yìí, bàbá yìí lẹ́ǹtì, bàbá yìí lẹ́ǹtì nbà ní aborí kó dá ọ̀tàmódì.
Aláṣẹ iléeṣẹ́ tí ń dánmọ̀ pé ah bàbá ẹ̀ tún dá nǹkan lẹ̀ o.
Èwo lẹ mú? Èwo lẹ mú?
Ọlọ́run bá àlejò ọlá.
Omúyẹ̀ lórúkọ mi láti ayé tó rẹ̀ gbọ́dọ̀ àtúbà.
Sọ̀rọ̀.
Abániṣe ni mo mú.
Ah, ok, ó sì wà ń bẹ̀ torí ayọ́nise àti asọ́nise mò ń gbọ́, ẹ máa sọ̀rọ̀.
Abániṣe ńlọlọ́run. Tí Ọlọ́run bá wá báyàn ṣe, yóò wà rán àìmọye ọ̀gọ̀ èèyàn fẹ́ dà. Tí gbogbo ohun tí wọ́n bá gbé wájú rẹ̀ báyìí yóò sì máa fúyẹ́. Torí pé òun gangan ní jẹ́ abániṣe. Ṣùgbọ́n kì í ṣe pé òun gangan ló fẹ́ sọ̀kalẹ̀ wá sí. Ẹni téèyàn òru kàn ní ọmọ wa tì wá ẹ̀yà ṣe lé yanjú ẹ̀ fún.
Olódùmarè.
Jẹ́ ọmọ yanjú. Ṣé lẹ́tà abẹni ló fẹ́ gbà ẹ sáyẹn rẹ̀ fún. Òun àmọ́ òkú sí agbára àwọn wá débẹ̀ ni.
Ah, Ọlọ́run bá ṣe ni.
Ẹ ń sọ̀rọ̀ pé ẹnìkan sọ pé ọ ń yẹjọba jẹ. Kó òun jíjọba jẹ.
Kọ́ máa ṣàtẹ̀lé ìyá káàkiri, kọ́ máa ho mú kí, kọ́ máa forí nagi kí ayé.
Gọ́ọ̀mẹ̀ntì house ń tiẹ̀ kọ́ lọ rù ú. Torí pé nígbà tóyìn bá ń yọjọba jẹ, kẹ́ ń jí jẹ, kẹ́ ń bù ú jẹ, níjọ́ tẹ́ ẹ ti ń ṣe wàhálà bọ̀ lóòrù yìí, kílé tí ọ̀sọ́ pẹ̀ ń yọ́yà jẹ.
Olódùmarè.
Ẹni tó bá ń dààmú tó ṣe tó gbìyànjú fáwọn èèyàn tí Ọlọ́run wá yọjú mùkúlùmùkẹlẹ kan sí i tó gba eléyìí lábúlúkẹrì ogun ẹnu omi lù ú gbogbo nǹkan sẹ́ẹ̀tì. Kẹ́nìkan wá sọ pé ẹni ó ṣe ń jẹ ìgbádùn. Ṣe mọ̀ pé èèyàn gbọ́dọ̀ wí mí fún ẹni.
Ẹ má ẹ sáà ṣe.
Ní pé bí tọ́lọ̀ ń gbé yín kà tó bá fi yín sí ọ̀dọ̀ àwọn ìjọ ẹ tó wá ní làákàyè. Kì í ṣe pé bóyá ìjọba kan nítorí pé ìjọba kan wá bí kan lẹ́wà orí rédíò lẹ́bàá máa ìrọ̀lẹ́ ẹ̀ tó sọ tí ọba tó kù fún ìjọba nu. Ìwọ ìjọba kìíní ìkú bí yìí o. Wọ́n mọ wọ́n jọ bú wa ní o. Ẹ̀hẹ́ ẹ tí bá ń ṣe báwọn kọ́ jẹun jẹ ìjọba ò burú. Ètò ìjọ yẹ ò ní parí lórí o.
Ẹ bá ń ṣàdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbikíbi tó bá wà kádùá mi máa bá a.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èmi máa ń sọ ẹni ọba gorí àṣẹ àga àjọba. Ìdùnnú wa náà ni kó ń tọ̀ ń sọ̀kalẹ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni náà Ṣèyí Mákindé, Ọlọ́run bá àjọ sọ̀kalẹ̀ ayọ̀.
Àmín.
Ọlọ́run bá àjọ sọ̀kalẹ̀ ayọ̀.
Àmín.
Torí pé téèyàn sọ̀kalẹ̀ ní dáadáa, ṣé máa lò jọba ọdún 8 níbì kan. Àti wọ́n dìbò kan, wọn ò dìbò kan ni, ó sà ti gun tiẹ̀, ó sì ti ń pé lọ. Gbogbo èmi ní kíní kankan lọ́kàn àti kálukú mọbi tí ọ̀rọ̀ kálukú bá kù sí ọmọ yẹjú tiẹ̀, kálukú fèsì Ọlọ́run. Ṣùgbọ́n ti tiẹ̀ tó ń fèsì, Ọlọ́run olóògùn lé ayọ̀.
Àmín.
Gbogbo àwọn tán náà wá ti sorí ire lára tiẹ̀ náà. Ọlọ́run má jẹ́ wọn sorí ibú o.
Àmín.
Ọlọ́run má jẹ́ wọn sorí ibú o.
Àmín.
Kó bá àjọ sọ̀kalẹ̀ ayọ̀.
Àmín.
Kó má jẹ́ ọ̀fẹ́ mi rẹ̀ di o.
Àmín.
Kó má jẹ́ ọ̀fẹ́ mi ìyàwó ẹ̀ di o.
Àmín.
Kó má jẹ́ ọ̀fẹ́ mi àwọn ọmọ ẹ̀ di o.
Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ náà má jẹ́ wọn fẹ̀mí ẹ̀ di o.
Àmín. Ẹ
Gbogbo tó wá kù tó wá jẹ́ àṣìṣe tá a lè mọ̀ dàbí àṣìṣe fáwọn náà tó lè mọ̀ mú kéèyàn sọ̀kalẹ̀ ayọ̀. Ọlọ́run má jẹ́ ọgbọ̀wọ́ wọn mọ́ o.
Àmín.
Gbogbo tó lè má ṣìṣe fún wọn tí wọ́n fi lè ṣubú, Ọlọ́run bá àgbà kúrò lọ wọn o.
Àmín. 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 Àmín.
Gbogbo kékeré tó kù tí wọ́n lò yìí, ìfẹ́ aráàlú ni kò bá wa fi sí wọn lọ́kàn.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Ẹ lọ sà, má ti lọ o.
Yákìlá.
Ẹ má ti fi lé níta ilé ẹ fi lé ilé iṣẹ́ tí ń fún aláǹfààní táyé fi ń gbọ́ wa dáadáa tí wọ́n fi wá mókè láàrin gbogbo rédíò káàkiri ní South West. Ẹ ṣàdúrà fún wọn, kẹ́ ẹ ṣàdúrà fún ọba Àkàndé.
Lágẹ̀lú. Ọlọ́run má jẹ́ iléeṣẹ́ yóò jóná.
Àmín.
Àkọ́kọ́ náà nínú iléeṣẹ́ tí ẹ̀ máa ń gbé fún Lágẹ̀lú ńbẹ̀ńbẹ̀. Kí ni reason ni pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí tó fi jókòó. Bàbá yẹn èso orí lọ́jáde lára Splash. Torí pé ẹ bá ṣàkíyèsí nínú rédíò tí dọ́bù ara wọn tọ́jà kọ̀ọ̀kọ́ Lágẹ̀lú ni. Kẹ́kọ̀ọ́ iléeṣẹ́ kan dá iléeṣẹ́ kan lẹ̀ wá sọ̀pọ̀ ọ̀dà mi ilẹ̀ tọ́jọ́ ọmọ rẹ̀. Tọmọ gẹ́ tí wàá fẹ́ fẹ́ lájú àgbà rédíò bòmíì lọ.
Yóò dáa fún ọ.
Ọmọ ó ti fẹ́ lájú àgbà rédíò bòmíì lọ.
Ọ̀n fọ́lò wa pọ̀, ọ̀n fọ́lò wa pọ̀.
Àjẹ́ èsè kéke, tí èsè kéke.
Ẹ ṣàdúrà kẹfìn kan lé.
Ọlọ́run má jẹ́ iléeṣẹ́ yóò jóná.
Àmín.
Àwọn tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀ má jẹ́ sàárẹ̀.
Àmín o.
Gbogbo yín wá ní kọ́lọ̀ ń dá lóko ayọ̀.
Àmín.
Kọ́ má jẹ́ ẹsẹ̀ rú ara yín.
Àmín.
Kó jẹ́ kẹ́ ẹ lágbèéga.
Ẹ ṣé.
Gbóyèga Làwà, Ọlọ́run mọ́ dọ̀rọ̀ yín rú.
Àmín Ọlọ́run o.
Látàyè orósì látijọ́ ń bá bọ̀ lórósì náà ló tún ṣe lọ́yìn.
Iná ní lọ yìí.
Njalasi njalasi jọ náà. Wọ́n àbọ̀ máa sẹ́pà ẹsẹ̀ ti kí tí wọ́n ti kùrù káàkiri.
Ọlọ́run.
Ọlọ́run mọ́ dọ̀rọ̀ yín rú.
Àmín.
Lọ́wọ́ àlá yín o.
Thank you. Àmín.
Gbogbo àwa olólùfẹ́ tá a wà ń pèsè orí ètò yìí. Mọ̀jà nẹ́kẹta tó rí kan.
Àmín o.
Mọ̀jà nẹ́kẹta tó rí kan. Nàìjíríà mọ̀jọ̀ bàjẹ́.
Àmín. Ẹ fi nǹkan lé.
Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State mọ̀jọ̀ dàrú.
Àmín.
Ìlú Ìbàdàn mọ̀jọ̀ bàjẹ́.
Àmín.
Ọlá bisimilahi rahman rahim.
Àmín ya Allah.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun.
Àmín ya
Wala nawmun lahu ma fi samawati wa ma fil ardi.
Àmín ya
Man dhal ladhi yashfa'u indahu illa bi iznihi.
Àmín.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
Àmín ya
Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Àmín.
Wasi'a kursiyyuhu samawati wal arda. Wala yahuduhu hifzuhuma.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wa huwa al-aliyyul Ibrahim aka Omuyes ló kọ mi.
Ẹ bá ń fi lé. Ẹ wá gbọ́, mo ti sàmì, mo ti gbé tó ẹ̀mí. Ẹ lo 5 minutes lórí ìtànṣe ẹ 110,000 ní ẹ san fún inú ilé iṣẹ́ yìí ní ìsìn. Ẹ ṣe.
Bàbá.
Bàbá mo képe ọ́ o. Bàbá Olúọ̀run olùlànà jọ́nà mi ó la pérégedé jọ́nà mi ó la.
Àmín, ẹ bá mi mówó sápò mi.
Lagelu FM 96.7.
To care for those who once cared for us is one of the highest honors. To therefore give highest care to our elderly, Emerald Comfort Home is your sure bet. Oh yes, established to provide total care for our aged parents, the elderly. From time to time, Emerald Comfort Zone is your trusted ally. Ìtọ́jú àgbà ṣe kókó, ṣe pàtàkì. Bó ṣe wá wù yín lọ́kàn láti ṣètọ́jú arúgbó yín, ṣùgbọ́n táàyè ò sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe máa jàǹfààní ẹ̀ ní Emerald Comfort Home. Wọ́n mọ̀ ń tarúgbó ń fẹ́, wọ́n mọ oúnjẹ tó yẹ wọ́n, wọ́n mọ àsìkò tó yẹ kí wọ́n gbà tọ́jú, tó fi mú àyẹ̀wò ìlera lóòrèkóòrè. Wọ́n mọ irúfẹ́ eré tarúgbó ń ṣe, wọ́n sì mọ àsìkò tó yẹ kí wọ́n nọra. Emerald Comfort Home, ọ̀pọ̀ èròjà ìtọ́jú arúgbó ló wà ńlẹ̀ gẹ́lẹ́ bí wọ́n ti ṣe lókè òkun. Ẹ kàn sí Emerald Comfort Home lónìí ní Ajinde 1 Road 2 Junction, beside transformer, off Liberty Academy Road, Akala Expressway, Ìbàdàn. Please call 09078957698. Email emeraldcomforthome@gmail.com. Emerald Comfort Home. Exceptional care in a place you can trust.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08071124000, 08071124000. Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ojú ológun bá rí o, nítorí ògo ni.
Miliki Special. Ajábalẹ̀ ètò tuntun nẹ́nẹ́. Pẹ̀lú àwọn boys Ọlọ́run tí ò ní rònú. Rẹ̀mí àti Rẹ̀mí. Rẹ̀mí Adésínà Big Man Presenter. Pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General. Láago 4 kọjá ìṣẹ́jú 15 di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Ẹtì Friday. Ní ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Entertainment program tó ta lẹ́nu bíi kìlìṣì. Ètò tá a fi ń ṣègbàládùn weekend. Èdè, àṣà, ẹ̀fẹ̀, ẹ̀rín àrín tàkìtì. Lẹ́ máa máa bá pàdé lórí ètò Miliki Special. Lábala lábala lẹ́tọ̀. Abala àkọ́kọ́, torin tẹ̀fẹ̀, níbi tí Rẹ̀mí àti Rẹ̀mí ti máa máa gbé yín débẹ̀ pẹ̀lú àwọn orin àlùjọ tó yí bóbó. Abala kejì, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ní ọ́fíìsì yín, láàrin ọ̀rẹ́ méjì, àwọn wo ni wọ́n yàn yín jẹ? Ẹ fẹ́ fẹjọ́ sùn tàbí ká bàjọba sọ̀rọ̀ lórí àdúgbò yín, ẹ pè wọlé ká bá yín dá sí. Abala kẹta ní pẹ́pẹ́ ọ̀rọ̀, níbẹ̀ la ó ti máa fi ọ̀rọ̀ kan tàbí èkejì sí yín létí, tẹ́ ó sì máa bá wa dá sí. Ṣé ti wá rí pé ẹ gbọ́dọ̀ má gbọ́ ètò lẹ́tọ̀ Miliki Special pẹ̀lú Rẹ̀mí àti Rẹ̀mí lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀? Miliki Special, ètò bàbá ètò.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà tágbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa, ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọdéni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Lagelu FM 96.7.
Ayaka. Yeah, mímọ̀ ṣe mí kọ́, agbára mi kọ́, mímọ̀ ṣe mí kọ́.
Gbogbo ohun tí mò ń ṣe pátá láyé mi,
Mímọ̀ ṣe
agbára mi kọ́.
Agbára mi kọ́.
Gbogbo ohun tẹ̀ ń wíhun ó dáa, ó ṣe gbàṣàwó, èmi máa ṣe èmi kọ́. Ọlọ́run máa má gbé mi kalẹ̀ ni. Ń fi mi rọ tó fẹ́ fi mi rọ láyé ni. Àdúrà mi ni pé Ọlọ́run jẹ́ àṣẹ pẹ́pẹ́pẹ́.
Grace, I walk by grace.
Ògo ní forúkọ rẹ, Olódùmarè.
Na dem dey all.
Ẹ látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ àti ìmẹ́nuba.
Na dem dey work, na me dey shop. Na dem Na me dey fly.
Méjì kan bẹ́ẹ̀. Ayọ́nise ni mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀, ayọ́nise àti asọ́nise, láàrin ìṣẹ́jú 5 ká tó tẹ̀síwájú lórí ètò.
Na dem dey Na dem dey sing, na me dey go show.
Ayọ́nise, a ti sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ tó pọ̀. Atúnise wọ́n ti sọ, afúnise wọ́n ti sọ, abániṣe wọ́n ti sọ, ayọ́nise àti asọ́nise. Pàápàá ó ti ń wọlé, bá mi gbé kínní yẹn sókè ńbẹ̀. Hello.
Do their best, oh, I remain.
Hello.
Hey.
Dem dey there, na me dey post.
The more they spoil me, the more I trend. I have become a voice. Oh, oh.
09123708675.
Them try to show, but
Hello.
Ẹ mọ̀ lẹ́ o.
Ẹ sọ̀rọ̀, ìyá mi.
Ẹ kú ètò.
Yes.
Mo padà wá ni mo rí pé nìkan kan sọ nípa asọ́nise.
Ah, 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 asọ́nise.
Tá a bá ń sọ̀rọ̀ nípa asọ́nise, ó dìpù gan o, ó jinlẹ̀ gan ni.
Ẹ bá ń sọ ní briefly.
Torí mo rí i pé lórí ètò yín, ẹ̀yin ò kì í fẹ́ kéèyàn sọ èdè Gẹ̀ẹ́sì. Tá a bá wá fojú inú wò ó, tí gómìnà tó sọ yín sọ yín sọ yín, kó tó wá fi ń jẹ kọmíṣánná agbẹ́kìga ẹ̀yìn agbákàga, ó ti sọ yín ni. Sẹ́yìn nìkan lẹ̀ ń sọ Yorùbá, ṣùgbọ́n àwọn Yorùbá ìjìnlẹ̀ lẹ́yìn ń sọ. Ẹ́ atọ́nimú ni ọ̀dà Ọlọ́run ní sọ yín mú, kò ní sọ yín náà mú.
Àmín.
Atọ́niṣe, ó ti sọ yín wípé "Ah, bàbá yìí o, ó kójú òṣùwọ̀n tí mo fẹ́ àyè tí mo fẹ́ fi sí yìí, ó kójú òṣùwọ̀n ipò tí mo fẹ́ fi sí yìí." Tẹ́nìkan bá wá ní ọ̀yọ́jọba jẹni, bọ̀dá mi kọjọ́ra wọn. Àṣà tó jẹ́ wípé àwọn òyìnbó wá láti ìlú wọn tá a fi ibi wọn gúnlẹ̀ sí wá sọ́dọ̀ wa ń bí láti wá jogún ẹ̀, tó wá yẹ káṣà yẹn ọparun, ṣebí ń tẹ́yìn mójútó nìyẹn. Tí wọ́n fi ní ọwá òǹjíjọba jẹ, àwọn ò lè ṣe ń tẹ́yìn ṣe yìí, ọgbọ́n àti kówó jẹ làwọn máa ń wà. Tẹ́yìn bọ́tà kò jọba ẹ̀ ń kówó ní bí ntíjọba bá fún ilé lọ́tẹ̀yìn lọ́rùn. Máa bẹ́ tọ̀ bọ̀bọ̀dá mi, ayé òní wọ̀ mú.
Àmín. Asọ́nise.
Jọ̀wọ́ má ṣe pé pàdé.
Ọkẹ́ ọkàn. Ayọ́nise ńkọ́, ayọ́nise.
Ìdè lọ sórí àgùntàn ṣùgbọ́n pẹ̀lú àwọn.
Àánú la rí gbà.
Mímọ̀ ṣe é kọ́, agbára ò ṣe é. Àánú
Kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Mímọ̀ ṣe kọ́, ọgbọ́n orí kì í gbé. Mo mọ̀ ọ́ ṣe kọ́, àánú ni yàtọ̀ ibẹ̀ o. Ìyá dé.
Hello.
Ẹ kú ètò.
Ẹ ǹlẹ́ bàbá, ẹ sọ̀rọ̀.
Àpàlẹ́ òní jọba o.
Àmín o.
Ayọ́nìṣe lè mímú.
Kí lẹ wí?
Ayọ́nìṣe lè mímú, ayọ́nìṣe.
Ẹyọ kan ni mo ní kẹ́ ẹ sọ báyìí ni asọ́nise.
Asọ́niṣe, asọ́niṣe. Bí àwọn bá sọ ẹ̀dá ṣe ẹ̀dá lè sórí rẹ̀. Normally kẹ́hìn tó débi ìjà nìkan lákọ̀ọ́sọ yẹn ṣe. Àwọn yóò bàbá yìí ló ṣe ní báyìí báyìí o. Àwọn tó ń bá sọ yẹn ṣe ibẹ̀ lọ́wọ́ gbé lábájá tẹ̀bẹ̀dọ̀ ẹ̀fún onípò eré máa ṣe ríire. Ọlọ́run jẹ́ kó wọ́n sọ wá sí sí ìgbéríire wa. Orúkọ mi ni ìgbéra ìṣẹ̀lẹ̀ ṣèlú wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ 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 púpọ̀.
Mímọ̀ ṣe kọ́, ọgbọ́n orí kì í gbé. Mo mọ̀ ọ́ ṣe kọ́, àánú ni yàtọ̀ ibẹ̀ o. Ìyá dé grace to my race, ó mú káyé mi sí lọ́pọ̀lọpọ̀. Ó àánú ni ìyàtọ̀ ibẹ̀ o.
Hello. Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káàárọ̀. Atúniṣe lè mímú o.
Asọ́nise ni ó kùnlẹ̀.
Atúniṣe.
Asọ́nise ló kùnlẹ̀. Asọ́nise ló kùnlẹ̀. Ó kù ṣẹ́jú kan péré lábala yẹn tá a bá rẹ́ni wí. N ó gbé nǹkan mi dání, n ó sọ sétí gbogbo ọmọnìyàn. Asọ́nise. Hello, ta ló wà ń bẹ̀? Asọ́nise.
Ẹ káàárọ̀ ọ̀la.
Hello.
Kọ́lá Akínpẹ̀lú orúkọ mi láti Mọ́kọ́lá.
Ẹ̀dún.
Ayọ́nise lèmi fẹ́ mú.
Èmi ta dédò èyí á kò lábala yẹn. Alàgbà tó pè láti Mọ́kọ́lá, iṣẹ́ ẹ̀kú àdásí. Asọ́nise. Òun iná ara aṣọ ẹni tí jẹni. Òun lọ fẹ́ràn jù nínú ilé. Lọ fẹ́ràn jù láàrin ọ̀rẹ́. Lọ fẹ́ràn jù nílé iṣẹ́. Yóò sì máa sọ ọṣẹ lọ́dọ̀ àwọn tó lè sọ ọ́ dolórí rẹ̀.
Wò gbèsè ayé ẹ wò. Ronú sọ̀rọ̀ Adégbóyèga Ìyẹ̀rú. Asọ́nisẹ́ lọ́pọ̀ láyé ọ̀sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ó kún fàdúrà gidi gan. Ayé ò ní sọ amú. Yorùbá bọ̀ wọ́n ní a kì í gbọ́n bí ẹni tí ń sọ ni. Wọ́n rẹ́rìn-ín tí ẹ ọ̀mọ̀ pẹ́ nìkan ń sọ. Wọn ò ní jí ọgbẹ́ o. Wọn ò ní sọ ọgbẹ́ o. Ayé ò ní sọ wa mú. Asọ́ni sáàfù. Òun ló wà nídìí oúnjẹ tí ń sáàfù. Òun ló kọ̀máǹdì àwọn èèyàn ní patí pé máa ń tọ́ wọ àǹkárá àwọn ẹ̀ gbọ́dọ̀ gbóúnjẹ fún. Òun ló tún wá kí ẹkú kalẹ̀ ẹkú kalẹ̀, wọ́n ń gbóúnjẹ bọ̀ o, wọ́n ń gbóúnjẹ bọ̀ o. Ah, mo jẹ́rìí pé wọ́n ń gbé bọ̀, ẹ ṣé bàbá mi, ẹ ṣé màmá mi. Wọ́n sì máa gbóúnjẹ kọjá wájú ìgbín, ẹja panla bọ́dọ̀sán, ẹja gbígbẹ, gbogbo wọn máa lọ wúrúwúrú, wọn máa ta sánsán. Wọ́n máa ebi sì palágbájá ló dé patí ni. Òun náà tún wá padà wọn àti ìsáfù wọn máa gbèrè wo ni wọ́n ń sẹ́ dára dáa ẹ̀ sábẹ́ bà mí ló kọjá ni. Oúnjẹ ọ̀tàn. Òun náà tún wá bẹ̀ ọ́ pé ẹ wò ó, wèrè ni wọ́n lè ba ṣe ìjẹ́ ẹ̀jẹ̀ àpò oúnjẹ ti tán. Ẹ kúkú so níṣe kan. Òun lọ sọ sáàfù débi fi pọ́ lágbo. Asọ́nisí ọmọ gbọ́wájú ọmọ gbẹ̀yìn. Ẹ̀bẹ̀ mọ́ bẹ̀ fún gbogbo olólùfẹ́ mi tí ń gbọ́ mi bí gbogbo láàyè gbogbo nílẹ̀ gbogbo lórí gbogbo lókè gbogbo nísàlẹ̀ gbogbo. Asọ́nisí ò ní ṣe wá. Wọn à ní pa kádàrá wa dà sáì dá. Ṣùgbọ́n ìwọ náà má jẹ́ asọ́nisí fọmọlẹ́mí o. Ọ̀tán kò jù bá náà lọ. Ń bọ̀.
You are my peace in the middle of the storm. You are the air of Oh Lord, you are oh. You are the air of Oh Lord, you are there.
Ọ̀rẹ́ wálé làwọn àlè dé. Lọ́wọ́ àti gbọ́ rẹ́kọ̀dù báyìí ló ẹ̀ máa dùn ní. Bàbá promo, grab your copy now. Bàbá kàlẹ́ndà ti wà ń kalẹ̀. Ṣé ẹ ti ṣetán láti gbọ́dọ̀ wọn lé ní? Ọ̀pọ̀ ń ṣiṣẹ́ bí aláìṣe. Ọ̀pọ̀ ń ṣe iṣẹ́ oníṣẹ́ inú ayé. Wọ́n wọ́n tí ọ̀yọ́ wọ̀, ọ̀pọ̀ ń mu tí ọ̀yọ́ mu. Ọ̀pọ̀ ń sun bí tí ọ̀yọ́ máa sùn kọ́ máa gbórí sí. Ọ̀pọ̀ ń rìnrìn àjò tí ọ̀yẹ́ kọ́ lọ. Ọ̀pọ̀ takú kalẹ̀ tó yẹ kó rìnrìn àjò. Gbogbo ẹ̀ tiẹ̀ wá lágbára gbáà. Mọ̀ màmá ní fún ìrànwọ́ gbogbo ẹlòmíì tí ń bẹ nínú ayé, gbogbo ẹ̀kọ́ láyé fi ń ṣèyàn. Àìlákìyèsí gan ẹ̀jẹ̀ èèyàn ò gbérí. Olúwa, mo dúpẹ́, iṣẹ́ mi mò ń ṣe o. Mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ká má bàa wá ṣiṣẹ́ oníṣẹ́ náà ni. Ara wa ń bàbá ẹ̀ mo nígbà yà á tẹ̀lé àtẹ̀lé àtẹ̀lé láti àwọn ọdún bíi mélòó kan. Àà ń tí ń bẹ lára yín ẹ má jẹ́ ó gbé. Gbàdúrà fún yín bàbá o, ẹ̀mí yóò gùn o.
Àṣẹ o bàbá mi àtẹ̀yìn náà o.
Ẹ pẹ́, ẹ pẹ́ o.
Àṣẹ o bàbá mi àtẹ̀yìn náà o.
Ẹ̀yin Ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo àwọn olólùfẹ́ wa o.
Bàbá kàlẹ́ndà rèé.
Mo jẹ́ o.
Ntí wọn ó bí ọ ni pé ọjọ́ wo ni wọ́n bí ọ, yẹn ni pé wọ́n di kíní bí ọ, oṣù wo sì ni, bíi pé 1910 ni wọ́n bí mi bí àpẹẹrẹ.
Ọjọ́ kẹwàá oṣù kẹfà.
1910, ọjọ́ kẹwàá oṣù kẹfà. Ntí bàbá fẹ́ gbọ́ lásán náà àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ẹ̀ wọ́n wá sọjọ́ tí wọ́n bí ọ gangan nínú ọjọ́, bóyá Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday.
Ọjọ́ kẹwàá oṣù kẹfà 1910 tí mo dá ọkọ̀ ọ̀hún. Ọjọ́ Friday lọ bọ́ sí.
1910 kankan ò sínú ayé báyìí àbí bó wà ní 1910 ti kú tipẹ́, wọ́n ti kọ́.
Ààrẹ tí ó wà nù ayé bàbá.
1910 wọ́n ti kọ́ lé létàrí wọn o.
You are my delight, to you all I sing. Hallelujah.
Ọlọ́run fún kálukú lẹ́bùn tiẹ̀. Bàbá ẹ wọ́n máa pè báyìí. Ẹ̀yìn, ọ̀nà méjèèjì ní kẹ́ ẹ sílẹ̀. Wọ́n máa pè báyìí láàrin ìṣẹ́jú díẹ̀.
Ẹ̀yin ọba ti pè ntọ́ sọ́nà lásán, ẹ bá bàbá sọ̀rọ̀.
Hello, káàárọ̀ sàn.
Ẹgbẹ́ nǹkan ṣe ti ṣe ẹgbọ́n tá ń gbà.
Ẹgbẹ́ òun sókè.
Orúkọ mi ni Ibrahim Adékúnlé Ọ̀rẹ́lẹ́kan. Wọ́n bí mi 15/2/1973. Ọjọ́ 15 oṣù kejì.
Mò ń gbọ́ yín, bàbá.
Ọjọ́ 15 oṣù kejì 1973.
Ọjọ́ 15.
Oṣù kejì 1973.
Ọjọ́ Thursday nìyẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Iṣẹ́ wo ni mo máa ṣe tó bára wọ̀ mu?
Àfi bí yín ńlá ń pè ní ìràwọ̀ atẹ́gùn, ọmọ tá a fi ìràwọ̀ atẹ́gùn bí nìyẹn, Aquarius star. So fifth year zodiac sun sign star, businessman nìyẹn, because you have organizing ability to organize a business, entrepreneurship. Ẹ̀dẹ̀ má ṣiṣẹ́ lábẹ́ èèyàn, as simple as ABC.
Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, yo, I love you, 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 you will guide me in all things. You will guide me in all things. Holy Spirit.
Hello, ta ló wà ń bẹ̀? Hello.
Hello. Ẹ káàárọ̀ sà.
Bàbá ń dáhùn.
Ẹ kọ́ ojúmọ́ láyọ̀ o.
December 24, 1958.
Kí lẹ pé o? Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí i.
December 24, 1958.
October 24, 1958.
December 24, 1958.
December 24, 1958.
1958.
Ọjọ́ Wednesday nìyẹn, December 24, 1958, Wednesday.
Ṣé bẹ́ẹ̀ ni?
Kí ni wá sí iṣẹ́ tí ó pè mí tí mo fi jẹ́ èèyàn?
Ẹ sọ̀rọ̀ dáadáa, bàbá yìí.
Iṣẹ́ tèmi náà ó ṣe tí màá fi jẹ́ èèyàn.
Wọ́n níṣẹ́ o.
Ìràwọ̀ yé ìpẹ́ la fi bí yín. Iṣẹ́ ọ́fíìsì dáa púpọ̀ fún yín, so tẹ́ ẹ bá dé àrítáyà láti ọ́fíìsì, ẹ máa fi yé pé à ń kóyan rìn, à ń ta granite, pákó, gbogbo materials ilé, ẹ lè máa fi ṣòwò. Kò jẹ́ bó ṣe jẹ́.
Hello, ta ló wà ń bẹ̀? Hello. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ mà ń lẹ̀.
1976.
1976.
Yes.
Oṣù wo 1976?
December.
December.
December kínní.
December 1976.
December kínní 1976.
Pẹ̀lú mi tẹ̀sí jẹ́ àbí December 1976.
Ìyá ní December kínní ní 1976, káfí lè mọ ọjọ́ tó bọ́ sí àtinúrú ràwọ̀ ló fọ́ sí, torí àwọn oṣù tẹ̀ ń wò yẹn, àwọn ìràwọ̀ méjì.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ọjọ́ Tuesday, ọjọ́ Tuesday.
Ẹni tí ara rẹ̀ bá balẹ̀ kó má dá sétò. Kò sáàyè láti máa wá lo gbogbo àkókò lọ báyìí. Hello.
June 23, 1997.
June 23, 1997.
June 23, 1997. June 1997.
97.
Ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday, so June 23.
1997.
So Monday ni sà, Monday.
Ṣé bẹ́ẹ̀ ni màmá?
Ọjọ́ ajé.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ wo ló lè ṣe? Hello, sir.
Wọ́n ní iṣẹ́ wo ló lè ṣe?
June 23, 1970, Cancer, Cancerian star nìyẹn, ìràwọ̀ tá a fi omi bí. So cardinal water zodiac sun and star. Cardinal ni the realm of spirit, leadership ni, so olùdarí, iṣẹ́ aṣíwájú, business tó bá rọ̀ mọ́ omi, tó bá dẹ̀ ríṣẹ́ sí báńkì, tó ríṣẹ́ sí governmental post, I mean governmental kìíní, and you can still be, I mean, become a politician if you like politics.
Aṣíwájú ni ó sá máa jẹ́.
Kó sá ipò aṣíwájú ló sá wà. Tó bá dẹ̀ fẹ́ sí business, kó jẹ́ business tó rọ̀ mọ́ omi. Ó lè gbà yàn ṣiṣẹ́, wọ́n lè gbà ṣiṣẹ́.
Ṣé ẹ gbọ́ mà?
Hello, ẹ kú ètò.
Ẹ máa ń lẹ̀ ń gbìyànjú méjì láàyè sí. Ẹ lọ́wọ́, ta ló wà ń bẹ̀?
Orúkọ mi ni Umar Salam láti Mọ̀dínà Ìlẹ́kọ̀ọ́. 2/12, 2/12/1996.
2/12, kí ni jẹ́ báwọn? December 2.
December 2 nìyẹn.
1996.
1996. December 1996 ó bẹ̀rẹ̀ ìjọ Sunday, so December 2nd yẹn ó máa jẹ́ Monday mà.
Ṣé bẹ́ẹ̀ ni mà?
Ẹ kí ni kó ṣe ètò ni?
Ẹ sọ̀rọ̀.
Ṣé kí ni kó ṣe bàbá?
Iṣẹ́.
Iṣẹ́, ìràwọ̀ tá a fi bí ẹni yẹn, Sagittarius nìyẹn, the mutable fire zodiac sun sign star.
Iná ò ní ju àbúrò kí àní fáyà tẹ̀ sọ.
Alaji.
Má ti mi wá mọ̀.
Iná ìràwọ̀ lélẹ́yìí.
Ah, iná ìràwọ̀.
Ìjọ yàn ìmọ̀ influence ni. So ìtumọ̀ mutable in the realm of spirit ni wípé communicator, ẹni tó jẹ́ intermediary láti níbi kan síbi kan. So ìràwọ̀ náà ló mú wálé ayé.
Ọ̀nà yín ò dàrú.
Iṣẹ́ náà náà gbọ́dọ̀ máa ṣe, and à ń bá ní NEPA, and àwọn jẹ́ electrician. Tó bá dẹ̀ fẹ́ ṣe business, Electrical materials, alágbẹ̀dẹ gan.
Alágbẹ̀dẹ. Gbogbo tó jẹ mọ́ iṣẹ́.
Gold, kó máa ta gold, kó máa ta jewelries.
Jewelries nǹkan bẹ́yẹn bẹ́yẹn.
Bẹ́ẹ̀ so business yẹn nìyẹn. Ó lè ta cement náà, torí cement kò tó jáde, under fire ló bá jáde. Ó lè sa petroleum under àwọn.
Hello mama.
Hello sir, mo dá inú bàbá.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n ó dàbọ̀.
So kò jù bẹ́ẹ̀ lọ. Tí a bá fẹ́ gbọ́ lẹ́kọ̀ọ́, mo pe bàbá kàlẹ́ndà.
Bàbá yẹn kó.
Ń wọ́n yọ̀ǹda yín. Ṣùgbọ́n kí n tó yọ̀ǹda yín, káyọ̀ má disturb tèmi o. Mi ò bẹ́ẹ̀ bá sọ pé kíní kan ní mo lè pe ẹ máa lọ dẹ́sà òkété o. Ọmọ kan gbá rẹ o. Ẹ bá sọ pé kíní kan lé ọ, wọ́n bí ọ ní January 9 ẹ ọ ní ká ọ̀pẹ ni wọ́n máa lọ dá.
Mo dọ̀rọ̀ àwọn èèyàn kí wọ́n jọ torí tọ́lọ́.
Nọ́mbà ẹ sọ nọ́mbà yẹn jọ.
Nọ́mbà bàbá kàlẹ́ndà ò yí padà. Nọ́mbà mi ni 07014484060, 07014484060.
Ṣé 14 lẹ pé?
14.
Ẹ pè nǹkan 14 kìíní kan kankan kẹ pé ọ̀ya.
07014484060.
Ẹ máa lọ pọn, ẹ máa yanjú ara yẹn dé. Ẹ má bí èmi o, ẹ má bí léèrè, mo lè pe ọlọ́mọ gbẹ́kànga o. Ẹ já polówó ọjà díẹ̀ ná. Àyè wà.
Lagelu FM 96.7.
Happy 48th anniversary!
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé. Pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run, à ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣe ayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí: ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé: gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà tágbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o, reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọ dẹni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara ò láfiwé o.
Bẹ́ẹ̀ni, Africa Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi Africa Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. Africa Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ dà nínú ẹni. Ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀. 2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cashier. This been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this is July. E plenty o, e boku. No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Lagelu FM 96.7.
Only you can do what no man can do. Jehovah will do.
Mummy mi.
Yes, my dear.
Mummy mi.
Báwo ni ọkọ mi?
Ah, mo fẹ́ sọ nǹkan fún yín.
Kí ni?
Mo rí daddy mi.
Níbo?
Ní junction, ẹ mọ junction ọ̀nà ìyá mẹ́ta.
Ẹ.
Mo rí daddy mi, wọ́n ń jẹja.
Ẹ kékeré àbí ní ńlá?
Mummy mi, ó tó mi báyìí, ẹja tó mi kí nìkan.
Oríire. Láì fowó oúnjẹ lẹ́nu lé.
Ó tó mi o, wàláhì, daddy mi jẹja ni.
Kí ló mu sí i?
Ìgò green, ìgò green ni mo rí bẹ́ẹ̀.
Ìgò green.
Bẹ́ẹ̀ ni.
Hey! Kò fowó oúnjẹ lẹ́nu lé. Ó ń lọ skul àárọ̀, ó ní kò sówó tó lè fi wọ mọ́tò lọ́wọ́ òun. Ọwọ́ mi náà ni mo ti fún ẹ lówó mọ́tò.
Mo rí wọn.
Ó wá lọ jókòó síbẹ̀ yẹn oúnjẹ ja. Adélé wá bá mi. Ọkọ mi, ìwọ fọkàn ẹ balẹ̀. Ó ṣàmọ̀yà tó ní. Sórí ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ẹ̀jọ́ nítorí Ọlọ́run. Anytime tó bá ti ń pàdé bàbá ẹ, gbogbo ibi tó bá ti ń pàdé ẹ̀, máa make sure pé o máa dírẹ́sì ibẹ̀ láti wá sọ fún mi lé.
Má ni wá nà, màá máa pín in níbẹ̀.
Orí ẹ pé, orí ẹ pé. Tó bá ṣe ń gbé mi débẹ̀ báyìí.
Màmí, daddy mi ń bọ̀.
Wọ́n ti ń bọ̀.
Daddy mi ń bọ̀.
Ìwọ má wọrí, wàá ríran wò ó sìn.
Ìyá Àkànní.
Ẹ pẹ̀lẹ́, bàbá Àkànní.
Bó ni?
Dáadáa ni.
Ṣé láfíà ni?
A máa dúpẹ́ kẹ́.
Kí ló dé, kí ló dé tó wá ń ṣe báyìí tó ìwọ ló ń mírí tó wá ń mí lórí àga sí, kí ló dé?
Èwo ni mi ní í ṣe mímí lórí àga sí? Bàbá Àkànní.
Ìyá Àkànní.
Bàbá Àkànní.
Ìyá Àkànní.
Bàbá Àkànní.
Ìyá Àkànní.
Nígbà tó ń lọ láàárọ̀ yìí, kí ló fún wa nínú ilé yìí?
Mo ní kẹjá manage.
Ó fún wa ní story. Ó sọ wípé owó pọ̀ lọ́wọ́ títí ẹ. Nígbà tó o dẹ̀ ti lọ tó wá ń padà bọ̀ tó lọ́n dẹ̀ ti bù ẹ́ láṣìírí yẹn, kí ló yẹ kó máa bọ̀ wá ṣe fún wa nínú ilé? Ó yà sọ́dọ̀ ìyá mẹ́ta.
Mi kò wá yé mi, kì í ṣe pé mo yà sọ́dọ̀ ìyá mẹ́ta o. Mo pàdé ọ̀rẹ́ mi àtijọ́ ni. Ó wá ní kí n máa, ó wá ní kí n wọlé, mo dẹ̀ wọlé.
So ọ̀rẹ́ ẹni kò wọlé, nígbà tó ọ̀rẹ́ ẹni kò wọlé yẹn, wo lè sọ pé ẹ bá mi dì sínú nylon kí n máa gbé lọ sílé fáwọn ìyá yìí.
Wọn ò ní take away ni.
Wọn ò ní take away, wọn ò dẹ̀ ní polybag tó ń lè dì sí àbọ̀rà.
Ẹ, ọmọ Abú ló bí, ọmọ Abú ló bí, kì í sọ̀rọ̀ àwàdà. Bí ọmọ gidi tó ní làákàyè tó bá rí nǹkan báwọn, ó ti balẹ̀ jẹ́. O rò pé òun fẹ́ràn yẹ àbí òun fẹ́ràn bàbá ẹ̀. Either you love your father or you are proving that you love your mom. You are destroying that home. Ó máa fàdúrà àrùn màmá ẹ̀ lọ́wọ́ ni àti bàbá ẹ̀. Sọ̀rọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ bí adáwọn.
Èmi náà kọ́.
Gbẹ́nà sọ̀hún. Máa gbọ́ kálákà, máa ná ọtí mo ń bẹ gbogbo etí ẹ̀ dànù. Ẹ sọ̀rọ̀, ìṣẹ́jú kan lẹ́ni.
Tọ́ ó lè jọ bí eré kò ń ṣeré, ó lè jọ bí àwàdà kò ń ṣàwàdà. Tọmọ wa bá ń ṣe tí ò dáa, ẹ jẹ́ ká máa bá wí, nítorí pé nǹkan kéékèèké tá à ń wò yẹn ó lè balẹ̀ jẹ́. Abíọ́lá lórúkọ tèmi, Màmá Guide náà ní ọkọ ni wọ́n fẹ́ sàbíyàwó. Pè mí sórí 08056010241, 08056010241.
Mélòó lẹ ti fi lọ́kọ o? Mélòó lẹ ti fi níyàwó?
Bàbá mi, kódà yín tún ṣe wedding lọ́la.
Mo rò wípé ẹ ti rí sọ̀rọ̀ rí tí ẹ fi ní làákàyè tó bẹ́ẹ̀.
Mo rí ìrírí nípa ọ̀rọ̀ tọkọ-tìyàwó. Yín tún wá ṣe wedding lọ́la, wedding méjì ní í ṣe lọ́la.
Èmi ò wá o, mo lóde. Ṣé wedding inú ọ́fíìsì àbí?
A kọ́kọ́ ṣe nínú ọ́fíìsì wa, wà ẹ̀ṣẹ̀ mú invitation wá táwa ṣe sí gbangba. A ṣe kàn jẹta nínú ọ́fíìsì wa.
Ẹ má jẹ́ ń tàn yín, baby mama pọ̀ ń gbòòrò.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ṣé baby mama, baby father ńkọ́?
Baby father náà pọ̀ ń gbòòrò, àwọn náà ń bẹ.
Ẹ máa lọ. I pray to God Almighty. My Lord will have mercy and deliver me from tongues of opposition. And all my accusers shall be condemned. My fear will turn to victory in the name of Jesus Christ. Ọlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ káàbọ̀, kílẹ̀ gbédè.
Ẹ kú bójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́ bá wà káàkiri àgbáńlá yìí tẹ́ ti ń gbọ́ iléeṣẹ́ yìí lórí ètò yín, ètò wa, Òun Rosy pẹ̀lú.
Bọ̀dá aládéhùn.
Ẹ ọlọ́mọ ló ládéhùn, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni.
Igi mú láti mẹ́jọ ládéhùn.
Àmì ṣáàdúrà nù. Mo wá ṣojú iléeṣẹ́ tí wọ́n ń pè ní Multistream TM Limited.